Dóyà o, àbẹ̀dóyà o, àsìlẹ̀ ó yá, àfẹ̀dóyà o, àgàdóyà. Bọ́mọ tó lọ́kọ ó yẹ ó ní, bọ́mọ tó ládàá ó yẹ ó ní. Ìgbára là ń búra ọ, èyí ojọ́mọ lọ́wọ́ òbí tó. Wá lọ ṣe ìyá ọmọ, wá lọ ṣàyà ọkọ, ọmú ìyá ọmú ti tó o. Wá lọ fọmú fọmọ, wá lọ máa fọkọ lọ́mú. Àlọ́dóyà o, àbọ̀dóyà, àfúnidóyà o, àjìdóyà, kékun ilé kó gbọ́ o, kó gbọ́ kó sọ fún toko. Àbẹ̀dóyà o, àlọ́dóyà o. Ọ̀bùn tún rè ilé ọkọ, ọ̀bùn tún rè ilé ọkọ, ó ń sọ, ó ń sọ wọ̀wọ̀, ó ń sọ, ìlẹ̀kẹ̀ ń sọ wọ̀wọ̀, ó ń sọ. Àtiwájú ló rè ilé ọkọ, àtẹ̀yìn ló rè ilé ọkọ, àkúnlẹ̀ ló rè ilé ọkọ, àdìdè ló rè ilé ọkọ, mo fọlọ́run ṣọ́ ẹ̀ ó kúnlẹ̀ ayọ̀.
Alága ló rèlé ọkọ.
Mo fọlọ́run ṣọ́ ẹ̀ ó kúnlẹ̀ ayọ̀.
Alága ló rèlé ọkọ.
Ó bá kọ àbíró, bá bo àbíyè.
Alága ló rèlé ọkọ.
Ó bí sùn, ó bí wálẹ̀ o.
Aláfẹ́ ló rèlé ọkọ.
Òbò rẹ̀ ayọ́nú sóko àgbàtọ̀ dúró, wá fínú ṣòyún ẹ̀yìn rẹ̀ agbọ́mọpọ̀. Òkò kò ní dorí kọ́ lẹ́nu òbò. Mọ́yàn lọ́gbọ́bò lọ má gbàgbé ìwà. Májòbò rẹ̀ oṣù bódèrè alẹ́. Díẹ̀ ló ń jẹ inú oko dídó ṣe kókó. Òun ló mú ní rojú rẹ̀ ọkọ. Alátẹ̀dórè ní ọkọ. Àjídórè ní ọkọ. Àsùndórè ní ọkọ. Àdúródórè ní ọkọ. Àjòkódórè ní ọkọ. Mo fọlọ́run ṣọ́ ẹ̀ ó kúnlẹ̀ ayọ̀.
Alága ló rèlé ọkọ.
Mo fọlọ́run ṣọ́ ẹ̀ ó kúnlẹ̀ ayọ̀.
Alága ló rèlé ọkọ.
Onírógun eléyìí nílé ọkọ ṣàmì àdúrà.
Alága ló rèlé ọkọ.
Ó bí ọba ó tún bí àfọbàjẹ́.
Aláfẹ́ ló rèlé ọkọ.
Ẹ̀yìn rẹ̀ ò ní mẹ́ni, oníkàkà kò ní ilé ọkọ, òní nìkan gbénú lé bí ẹranko. Ọmọ ìwọ nílé aládìwárí pè rán níṣẹ́. Ọ̀gẹ̀dẹ̀ kì í gbénú odò, kì í gbénú odò kò má ṣàbíyamọ. A ọ̀bùn tún rèlé ọkọ. Aládó rèlé ọkọ. Aládó rèlé ọkọ. Àmúdó rèlé ọkọ. Àjẹdó rèlé ọkọ. Mo fọlọ́run ṣọ́ ẹ̀ ó kúnlẹ̀ ayọ̀.
Alága ló rèlé ọkọ.
Mo fọlọ́run ṣọ́ ẹ̀ ó kúnlẹ̀ ayọ̀.
Alága ló rèlé ọkọ.
Orí rẹ̀ àpẹẹrẹ òwe Èdùmàrè kó máa sìn ọ́ rè.
Alága ló rèlé ọkọ.
Ẹlẹ́dàá yeye rẹ̀ kó má dẹ̀yìn lẹ́yìn rẹ̀.
Aláfẹ́ ló rèlé ọkọ.
Àgàdó rèlé Àgàdó rèlé Aláfẹ̀dó rèlé Alájìdó rèlé Ọlọ́run ṣọ́ ẹ̀ ó kúnlẹ̀ ayọ̀.
Ó rèlé ọkọ. Omi rèlé ọkọ. Ilé ọkọ ti yá. Ó rèlé ọkọ. Aláfẹ́ ló rèlé ọkọ.
Ọlọ́run ṣọ́ ẹ̀ ó kúnlẹ̀ ògo.
Alága ló rèlé ọkọ.
Ogun lọ gbogbo lọ ò má gbàgbé wa.
Alága ló rèlé ọkọ.
Má máa jogbo rẹ̀ oṣù bó bá dèrè alẹ́.
Aláfẹ́ ló rèlé ọkọ.
Ogun lọ gbogbo lọ má gbàgbé ìwà.
Akọ́dá ayé o, ìbà rẹ ni mo ṣe. Olùdá oko, olùdá òbò, olùdá ẹpọ̀n, olùdá idán, ìbà rẹ ni mo ṣe. Ìbà rẹ ni mo ṣe, ìbà rẹ ni mo ṣe, òòṣà òkè ẹjọ́jú mi ṣe. Ẹ káàsán, ẹ káàsán, ẹ kú dédé wòyí, àbí ẹ káàárọ̀, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ó dà pé ní every Sunday nísìnyí màá máa play àwọn voice note kan. Reason tí mo ṣe máa máa play àwọn voice note yẹn ni pé ẹni tírú ẹ̀ bá ń ṣẹlẹ̀ nílé ẹ̀, bí àwọn èèyàn bá ṣe advice, àwọn nǹkan tẹ́ bá gbọ́, ẹ lè lọ máa mú lò. Kí n tó bẹ̀rẹ̀ sí ní play voice note, mo ní voice note mẹ́ta: ìkan 16 minutes, ìkan 13 minutes, ìkan 38 minutes. 16 minutes yẹn ó concern obìnrin, 38 minutes yẹn ó concern ọkùnrin. Ọkùnrin ló send yẹn. Mo máa fẹ́ kẹ́ ẹ gbọ́ dáadáa. Àti 16 minutes mo lè, àti 13 minutes yẹn, mo lè má play 16 minutes yẹn lénìí. Ibi tí mò ń lọ ni wípé ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ reality kan fún yín.
And the reality ni wípé, ṣe rí ọkùnrin tó bá determine láti fẹ́ obìnrin, láti mú obìnrin lọ sí ọ̀tà, láti ṣe ìgbéyàwó, láti fẹ́ ìyàwó, ẹ jẹ́ ká kọ́kọ́ kíra fún wọn, ká fún wọn ní credit. Ẹ jẹ́ ká kọ́kọ́ kíra fún wọn, ká fún wọn ní credit. Gbogbo ọ̀nà tá a máa wá, ìwà tá a máa, gbogbo ọ̀nà tá a máa wù tí wọn ò fi ní regret wípé àwọn take decision yẹn, òun ni ká máa gbàdúrà pé kọ́lọ́n kó fún wa. Nǹkan kan tí mo kọ́kọ́ fẹ́ sọ fún yín ni wípé tí ọkùnrin bá wo ìgbádùn tó wà ń ta àti oríṣiríṣi òbò tó wà ń ta, àti wípé wọ́n mọ̀ wípé àwọn ní time, ọjọ́ òkì ń tètè dalẹ̀ fún wọn bí obìnrin. Obìnrin ló sábà tètè nídìí marriage jù, but tí ọkùnrin bá determine pé òun fẹ́ marry, ó yẹ ká kíra fún wọn. Ẹ jẹ́ kí wá sọ nǹkan kan fún yín. Tọkùnrin bá kọ́kọ́ marry, ó depend lórí owó obìnrin tó bá bọ́ sí, àbí irú ọwọ́, àbí bí ilé yẹn bá ṣe rí. Àwọn habit tí ọkùnrin ò ní tẹ́lẹ̀, ó ṣeé ṣe kó pick ẹ̀ tó bá kọ́kọ́ marry. Lára àwọn habit yẹn ni pé ọkùnrin tí ò mu sìgá tẹ́lẹ̀, ó ṣeé ṣe nígbà tí reality yẹn bá dawn on him, ó ṣeé ṣe kó pick, ó bẹ̀rẹ̀ sí ní máa mu sìgá. Ọkùnrin tí ò kí mu ọtí tẹ́lẹ̀, tó bá face reality yẹn, tó bá dawn on him, ó ṣeé ṣe kó bẹ̀rẹ̀ sí ní máa mu ọtí. Ẹ má gbàgbé pé káwọn ọkùnrin tó marry, ṣé mọ nǹkan tí ò ṣe kí ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ sóbìnrin, nítorí pé mentality táwọn obìnrin máa ń gbé lọ ní pé ọkọ ló máa tọ́jú mi. Ọkùnrin tí tó ṣẹ̀ṣẹ̀ marry, tó jẹ́ pé tó bá ti ń wọlé tẹ́lẹ̀, kò sẹ́ni tó ń bí, kò sẹ́ni tó máa sọ pé ń bo ló wà, kò sẹ́ni tó máa question ẹ̀. Ó ti wà níbi tẹ́ pé ìwọ obìnrin tó bá mọ̀ handle dáadáa, tó ti believe pé ìwọ nìyá ẹ̀, wàá bẹ̀rẹ̀ sí ní máa question ẹ̀, wàá bẹ̀rẹ̀ sí ní máa béèrè àwọn nǹkan kan lọ́wọ́ ẹ̀. Ẹni tó jẹ́ pé owó ilé ara ẹ̀ nìkan ló ń san tẹ́lẹ̀, tó dẹ̀ pé ìyẹn bá change ló ń ṣe tó fi ń jẹun, responsibility ti kún responsibility fún gbogbo irú àwọn nǹkan báyẹn, ó lè jẹ́ kí ọkùnrin pick àwọn habits tí ò ní tẹ́lẹ̀. Ó wá depend bóyá bí wo obìnrin bá ṣe handle ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin míì, àwọn habit, bad habit tẹ́ rò pé wọ́n ní, after tí wọ́n bá marry náà máa ń pick habit yẹn, nígbà tí stress yẹn bá pọ̀jù fún wọn, nígbà tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní regret pé kí làwọn ṣe léyìí fún, nígbà tí wọ́n bá wo ìgbésí ayé wọn pé ìgbà táwọn ò tí ì marry, ìgbésí ayé wọn better jùgbà táwọn marry lọ. Ọkùnrin tó mọ nǹkan tó ń kà tẹ́lẹ̀ nígbà tí kò tí ì marry, tó dẹ̀ fi pé bóun ṣe marry yìí o, bóun ò bá tiẹ̀ ní máa ka as much as bóun ṣe ń kà tẹ́lẹ̀ kóun tó marry, kò yẹ ìyàtọ̀ tó yẹ kó wà ńbẹ̀, kó ṣe ìyàtọ̀ tó yẹ kó pa òun. Ṣùgbọ́n tí wo obìnrin wá gbé sí ìyàtọ̀ tó jẹ́ wípé ìyàtọ̀ yẹn wá wà so clear, tó yẹ pé ọkùnrin yẹn wá wò pé kí lòun kó sí i, kò dẹ̀ ní lè padà lọlé lọ sọ. Irú àwọn ọkùnrin yẹn lè pick habit pé kí wọ́n máa mu sìgá àbí kí wọ́n máa mu ọtí. Ẹ̀ǹkan tó bá ti mú báyìí, tó rí pé ó cool tension wọn, tó rí pé ó take àwọn ìrònú yẹn kúrò lórí àwọn, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní kíní yẹn wá gbẹ̀rù sí wọn lọ́kàn. Ìmíì á bẹ̀rẹ̀ sí ní, tó bá rí pé ọ̀dọ̀ obìnrin tóun lọ àbóbìnrin tóun bá sọ̀rọ̀, ó lè má jẹ́ girlfriend ẹ̀ bẹ́ẹ̀, tó bá rí pé anytime tóun bá ti ń bá obìnrin sọ̀rọ̀, stress yẹn máa ń wálẹ̀ lára òun. Ó lè jẹ́ obìnrin tó ń bá sọ̀rọ̀ yẹn, ó lè jẹ́ ọ̀rẹ́ lásán ni wọ́n o, nǹkan kan lè má sí lára wọn bẹ́ẹ̀. Ó rí pé gbogbo ìgbà tóun bá ti ń bá obìnrin sọ̀rọ̀, gbogbo nǹkan tóun ń rò yẹn, gbogbo stress yẹn, gbogbo reality yẹn máa ń kúrò lára òun. Á wá lọ wá girlfriend tó jẹ́ wípé ó lè máa, tó bẹ́ẹ̀ pé obìnrin yẹn, bóyá ẹni tó ń bá sọ̀rọ̀ yẹn, ọ̀rẹ́ ẹ̀ ni ó ń fún ní time bóyá one hour, á lọ wá girlfriend tó yẹ pé ó lè máa spend hours pẹ̀lú, tí dídó máa wà láàárín wọn. Ibi tí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ti máa ń bẹ̀rẹ̀ nìyẹn. Kí ọkùnrin bá tiẹ̀ determine pé òun fẹ́ marry lásán, ẹ jẹ́ ká máa kíra fún wọn, torí tó bá ro nǹkan tó wà ń ta, tó bá wo responsibility tó wà nínú marriage gan, wọ́n máa máa sá. But ìwọ tó wá wá fẹ́ wọn, tó bá lọ jẹ́ kí wọ́n padà wá regret pa wọn marry, ibi tí oríṣiríṣi àwọn nǹkan tí ò yẹ kí wọ́n pick tó ti máa ń pick nìyẹn. Ẹ lọ bèrè ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin míì, ọtí tó mu, kò mu ọtí kó tó lọ sínú marriage. Ó tó bá dẹ̀ pé ó mu ọtí gan, ọtí yẹn gan lè má tó, torí mo róbìnrin kan tó ní ọkọ òun máa mu ọtí bọ́ sí kọ́tà. Àwọn míì máa ń rò pé ọtí yẹn máa gbé gbogbo responsibility àti ìrònú táwọn rò yẹn, ó máa gbé kúrò lórí wọn. Tí wàhálà bá ti pọ̀ jù, ẹni tó ń bọ̀ tí kò ní níbo ló ti ń bọ̀, Tó yẹ pé lóṣù, ní ọdún kan, ní odidi ọdún kan, ó lè má argue pẹ̀lú anybody, tó wá di pé wá wọnú marriage tẹ pé argument léni, ìjà léni, ìjà lọ́la, tó dẹ̀ ti wò pé ibi tóun wà yìí, marriage yẹn ó young, kò síbi tóun fẹ́ lọ, á lọ máa wá nǹkan tó máa máa gbé tension yẹn kúrò lára ẹ̀. Ló fi dàbẹ́ ni pé àwọn habit kan wà tó jẹ́ wípé after marriage ni ọkùnrin máa ń pick ẹ̀. Àwọn habit bíi mu sìgá, bíi ọtí. So tí ọkùnrin bá dìídì determine láti marry one, ó yẹ ká credit wọn. Tọkùnrin bá wá fi ẹ́ ṣe aya láàárín ẹgbẹẹgbẹ̀rún obìnrin tó ń dó, ó yẹ kí sùúrù ẹ àti àwọn nǹkan ẹ kó triple, because má gbàgbé, ọkùnrin tó ti ní freedom tẹ́lẹ̀ tó lè ṣe nǹkan, freedom yẹn máa wà reduce. Ọkùnrin tí responsibility ò tó kíní kan tẹ́lẹ̀, additional responsibility ni. Gbogbo àwọn nǹkan yìí, it dẹ̀ ló jẹ́ fún ọkùnrin, it ló jẹ́ fún ọkùnrin. Tí wọ́n bá tún wá make, tó bá tún wá complicate it yẹn by ah, fóònù ẹ̀ta ló ń bá sọ̀rọ̀, ẹni tó ti fi pé freedom òun ti wà reduce tẹ́lẹ̀, tí wọ́n náà tún wá make ẹ̀, wọ́n wá ń jẹ́ kó rí, ó tún wá manifest ẹ̀ wípé ah, freedom ẹ ti wà reduce ẹ̀, ẹni tó wípé additional responsibility ló dé fóun yìí, tó sì ń wo bó ṣe máa máa battle, bó ṣe máa máa struggle, tí wọ́n tún wá ní nǹkan tó fún mi yóò tó. Irú nǹkan báyẹn lè push ọkùnrin lọ mu ọtí. Irú nǹkan báyẹn lè push ọkùnrin lọ gbégbá sìgá, ó lè lọ gbégbá igbó. Àwọn nǹkan tó máa cool ẹ̀ off ló máa máa wá. Irú nǹkan báyẹn tó ti rí pé nígbà tó ń bá dé ọ̀dọ̀ tiẹ̀, kòtókòtó ni nǹkan tó ní lẹ́nu láti bá òun sọ nìyẹn. Níbo lòun ti ń bọ̀, àtà lòun bá sọ̀rọ̀, tó dẹ̀ mọ̀ pé òun ní ọ̀rẹ́bìnrin níta tó jẹ́ pé tóun bá ti ní stress, ọ̀rẹ́bìnrin yẹn, táwọn bá ti sọ̀rọ̀ báyìí, stress yẹn máa kúrò lára òun. Bẹ́ẹ̀ ọ̀rẹ́bìnrin yìí, kò sí dídó láàrin wọn, ọ̀rẹ́ ẹ̀ lásán ni. Bóyá wọ́n kàn máa spend time together, á padà lọ́lé, á wá máa wá ọ̀rẹ́bìnrin tó máa máa spend more time pẹ̀lú. Ìyẹn ni ibi tí girlfriend ti máa ń wá nìyẹn. Mo fẹ́ ká gbọ́ voice note yìí. Àwọn nǹkan kan wà tó jẹ́ wípé bá ṣe máa handle ẹ̀ nígbà míì, ó máa ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin regret wípé, ó máa ń jẹ́ kí wọ́n regret pé àwọn fẹ́ má ríṣẹ́ rí. Tẹ́ bá wo adùn àwọn oríṣiríṣi òbò tó wà ń ta àti àwọn oríṣiríṣi obìnrin tó wà ń ta àti freedom tí ọkùnrin tó tí ó tó marriage ń take away from ọkùnrin, ẹ rí wípé obìnrin gangan ló nídìí marriage jù, nítorí tí ọkùnrin bá pé 40, ó sì lè dóyàn lóyún. Bẹ́ẹ̀ tí wo obìnrin bá pé 40, alátàrà gó ló fi máa máa bẹ̀bẹ̀ kí oyún lè dé sí ẹ lára. So tí ọkùnrin bí pé tọkùnrin bá lọ marry láti fẹ́ ẹ nítorí pé kẹjì ìjọ bímọ, ó níye ìgbádùn tó cut off kúrò nínú ayé ẹ̀. Ẹ gbàgbé ń pa for how long would it continue. As much as tó bá lè continue, tó bá lówó ẹ̀ lọ́wọ́, kò sẹ́ṣẹ̀ ń bẹ́ẹ̀. But you have to appreciate the man tó wò pé jẹ́ kí n mú ẹ kúrò lórí ọjà, jẹ́ kí n reduce ìgbésí ayé mi, jẹ́ kí n reduce ìgbádùn tí mò ń gbà, jẹ́ kí n reduce gbogbo nǹkan tí mò ń ṣe, jẹ́ kí n wá pẹ̀lú ẹ, kí ìwọ náà lè ṣàbíamọ, ká lè jọ ṣàbíamọ pọ̀. Ẹ má máa feel wípé ọkùnrin nídìí marriage tó bẹ́yìn ṣe nídìí ẹ̀. Ọkùnrin ò nídìí marriage tó bóbìnrin ṣe nídìí marriage. Òun ni mo ti máa sọ fún yín pé tó bá lówó fífẹ́, tó bá ṣe kíní kan ṣe báyìí, ẹ má fi pé mò ń support ọkùnrin. Tí obìnrin bá tàtọ̀rìn, tọkùnrin bá tàtọ̀rìn, ẹnìkan máa lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ. Ọkùnrin ò nídìí marriage, reality ni. Àwọn ẹlòmíì lè sọ otherwise pé we are talking rubbish, irọ́ ló ń pa, àjọlọ́mọ ni. Reality ni, ọkùnrin ò nídìí marriage tó bóbìnrin ṣe nídìí marriage, nítorí pé ilẹ̀ obìnrin ló máa ń kọ́kọ́ ṣú. Kò sígbà tí ọkùnrin dáṣọ tí ò fi wọ̀, tí ò fi lírí ẹ̀ lò. Ọ̀pọ̀lọpọ̀ yẹn á máa sọ wípé ẹ ṣé ó fẹ́ fọ̀pá mú ọmọ lọ sí school ní at 50, at 60? Of course, bọ́kùnrin bímọ at 39, kò mí ìpò máa jèrè ọmọ yẹn. Yín obìnrin náà lè máa ń jèrè ẹ̀ jù. So kò sígbà tọkùnrin bímọ tó rọmọ bí tí ò ṣàbíamọ. Obìnrin ló jẹ́ wípé àwọn ìgbà kan wà tí obìnrin lè má lè ṣàbíamọ mọ́. Ọkùnrin tí sperm ẹ̀ bá sì wà òkè, tó dẹ̀ sì lè dóbò dáadáa, kò sígbà tí ọkùnrin ò lè ṣàbíamọ. Obìnrin ló ní ọjọ́ láti lè ṣàbíamọ, tó ti wípé tí ọkùnrin bá determine pé òun fẹ́ ṣe wedding pẹ̀lú ẹ, àwọn yàtọ̀ sí pé ọkùnrin jẹ́ olórí ilé, Àwọn sacrifices kan wà tó yẹ pé ìwọ ló ń láti make ẹ̀ débi wípé ọkùnrin ò ní kò ní regret wípé o cut life ìgbádùn òun, o cut ẹ̀ short, o tún wá ń fìyà jẹun lórí ẹ̀. Ọkùnrin tó ń mutí, tó bẹ̀rẹ̀ sí ní mutí, ìjẹ́wọ́ ọmọ nǹkan tó wà lórí ẹ̀ tó fi lọ gbégbá ọtí? Ọkùnrin tó mu sìgá, tó mutí bọ́ sínú kòtò, kí ni nǹkan tó wà lórí ẹ̀? Níbo ló ti ń bọ̀? Kí làwọn nǹkan tó cut nínú ìgbésí ayé ẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin, ìgbádùn tí wọ́n ń rí kó tó marry, wọn ò kí ń rí mọ́ tó bá ti marry. Ìyẹn lásán lè push ọkùnrin kó máa mutí. Ọkùnrin tí ò báyàn jà rí, tó di pé ó wọnú ilé, tó bá ti dánà, ọkùnrin tó pẹ́ tó bá kọ̀ wọnú ilé, ó máa mú kọ́kọ́rọ́ ẹ̀, ó ń jáde ni. Tó di pé ó ń láti fún ẹ ní itinerary ẹ̀ kó tó di pé ó jáde. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Marriage ò take, bí marriage ò ṣe yẹ kó take freedom lọ́wọ́ obìnrin. Marriage lè take àwọn nǹkan kan lọ́wọ́ obìnrin, but marriage ò yẹ kó take any freedom lọ́wọ́ ọkùnrin. Ẹ mọ reason? Torí pé kò sígbà tí ọkùnrin dáṣọ tí ò rí lẹ̀ fi dá. In tó ti lè mú Alhaji Rolling Dollars bímọ at 80, obìnrin ni ó lè ní ò lè tí ẹ lè ráṣọ dá nígbà kankan débi pé ó fẹ́ rí fi wọ́lẹ̀. Obìnrin ni ò lè rí gbà ló nígbà tó jẹ́ pé kò lè ráṣọ dá débi pé ó fẹ́ fi aṣọ yẹn wọ́lẹ̀. Kò sígbà tí ọkùnrin dáṣọ tí ò rí fi wọ́lẹ̀. Mi ò support ọkùnrin o in this manner. Ẹ má quote me wrong, but mo fẹ́ sọ fún ẹ wípé pé ọkùnrin tí ẹ determine pé kó lọ mọ́jọ́ wedding lásán, ó yẹ kó máa bọ́ ni, torí ó láwọn nǹkan kan tó ti gbà lọ́wọ́ ẹ̀, ó láwọn ìgbádùn ẹ̀ tó kọ̀. Tọkùnrin bá ṣì ń gbádùn till age of 40, kò ní kó má marry. Ẹ gbàgbé pa ẹ, ìgbà wo ló fẹ́ bímọ, ìgbà wo ló fẹ́ ṣàbíamọ, kò sí nǹkan tó kàn náà. Bí wọ́n ló máa de pampers fọmọ. Tọkùnrin bá marry at 40, kò ní marry age ẹ̀ náà. Ṣe bóbìnrin ló máa de pampers? Ṣe bí wọ́n ló máa pàṣẹ fọmọ? Ṣe bí wọ́n ló máa gbọ́mọ pọ̀n? Ọkùnrin ò ní any problem tí pé kó supply ẹ ní needs ẹ, kó fún ẹ lówó. So báwo ló ṣe dàbẹ́ ni wípé ọkùnrin láti rush into marriage tí ò bá ń ṣe wípé akọ ó kò máa wò ó pé, ah, má jẹ́ kí n waste time ọmọ yìí, ìgbà ara là ń búra, torí tó bá yá, ọmọ yìí lè má ní oyún mọ́, tó bá yá, ó lè má bímọ mọ́. Tẹ bá ti mọ̀ yẹn ní ọkàn yín, tí ọkùnrin bá ti, tẹ bá ti fẹ́ ọkùnrin, tẹ́ ẹ bá fẹ́ jẹ́ kó regret wípé òun cut life o nítorí pé òun wá fẹ́, nítorí àwọn wèrè kan máa ní, "Is it one sided? Is it kinní kan? Is it na kinní kan? Àjọ marry ara wa ni." Ẹ̀ẹ́jọ marry ẹ̀, ìwọ ló marry ẹ̀. Torí ẹ̀ ló ṣe máa ń di pé Yétúndé wed Bùsáyọ̀. Ìwọ ló marry ẹ̀, ìwọ ló marry ẹ̀. So ọ̀pọ̀lọpọ̀ nǹkan, gbogbo ẹ̀yin tẹ́ má mi fẹ́ kíkiní ṣe o, ó dẹ̀ ṣò mí o. Gbogbo ẹ̀yin, mo dẹ̀ mọ́mọ́dé ni o, tó láwọn oníbọ́lẹ̀tì sọnù. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń feel wípé àwọn responsibilities kan wà tó jẹ́ pé dandan dandan ọkùnrin ló láti ṣe, ìjẹ́ ẹ mọ̀ wípé ọkùnrin yẹn lè má ṣe? Ó ṣeé ṣe kọkùnrin yẹn má marry ní time tó marry yẹn, kó jẹ́ pé time tó mọ̀ pé ó ti rẹ ìjà òun ló máa marry tó máa lè ṣe. Àwọn responsibility kan tó bá ti ní kíní sí inú ọpọlọ ẹ wípé àwọn ọgbà kan wà gẹ́gẹ́ bí obìnrin tó ò lè raṣọ dá débi tó jẹ́ wípé o máa rí fi wọ́lẹ̀. Àwọn ọgbà kan wà tó ò lè rí aṣọ dá débi pé o máa fi wọ́lẹ̀. But àwọn ọkùnrin, kò sígbà tí wọ́n ò lè dáṣọ, kò sígbà tó ò lè fi aṣọ wọ́lẹ̀, provided tí àtọ̀ wọn tó máa ní. Ọkùnrin tó bá ní low sperm count, àti ilẹ̀ náà ni ó kàn máa degenerate sí ni. So tọkùnrin ò bá ní low sperm count, tí okó ẹ̀ dẹ̀ ṣì ń le, kò sígbà tí ọkùnrin dáṣọ tí ò fi wọlẹ̀. Ìwọ obìnrin ni ó jẹ́ wípé àwọn ògbà kan wà tó ò lè raṣọ dábì tó bí tó máa faṣọ wọlẹ̀. Tẹ́ bá ti mọ ìyẹn, ìwọ̀nba lẹ máa ní ọkùnrin lára mọ́. Ìwọ̀nba lẹ máa jẹ́ kí tó o bá fẹ́ kí ọkọ ẹ̀ kó pick àwọn habit kan tó máa padà degenerate, tó máa ba yí ẹ̀ jẹ́, ìwọ̀nba ni kò ní lára mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin, inú marriage náà ti ń pick bad habit. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin, inú marriage náà ti ń ṣàgbèrè. Ọkùnrin mi ò lè ní girlfriend méjì pọ̀ kó tó marry. Nígbà tó bá wá marry tán, ìgbà yẹn ló máa wá gbégbá obìnrin, because á wò pé gbogbo freedom tóun ní o ti gbà lọ́wọ́ òun, gbogbo ìjà tóun ò kí ń jà nǹkan kan ó ti ń ṣe. Kí ni nǹkan tóun lè fi máa tóun ò fi ní tètè kú, tó máa reduce stress òun?
And either we like it or not, the best way láti reduce stress fọkùnrin náà lòbò, òun náà lobìnrin. So á dẹ̀ wò pé kò ní chains of girlfriends tó jẹ́ wípé á fẹ́ fi máa gbé problem tí wọ́n ń fún, kò ní lè máa wá sọ́kọ ẹ̀ kó má bàa kúkú òjijì, especially ọkùnrin tí ò rírú ẹ̀ rí láyé ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ọkùnrin go through nínú marriage, wọn ò rí rí nílé ayé wọn, wọn ò bá pàdé nílé ayé wọn. Wọ́n dẹ̀ ti wọ́ tọ́kọ́tọ́ rí pé bó ṣe máa ń rí nìyẹn. Wọ́n wá fẹ́ máa mask. Mo sì máa discuss nǹkan tó ń pè ní masking. Ó ní nǹkan tá máa ń pè ní masking ní mental health. Mo sì máa discuss masking. Wọ́n wá fẹ́ máa mask. Wọ́n mọ̀ pé problem yẹn wà ń bẹ̀, but wọ́n fẹ́ máa mask pé kó wọ́n máa lu ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí tó máa cover problem yẹn. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa mask, wọ́n máa mask, wọ́n máa mask pé kọ́ ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí. Nígbà míì, wọ́n á get away pẹ̀lú masking. One of the ways tí ọkùnrin fi mask ni pé kó fi obìnrin cover problem wọn láti má rí nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé. Kó fi ọtí mímu, wọ́n á mu ọtí yẹn. Ọkùnrin tó bá mask á mu ọtí yẹn to stupor, á mu ọtí yẹn débi pé ó máa pa òun tí ò fi ní lè rántí gbogbo problems tó ní mọ́. Ọkùnrin tó bá mask á mu igbó débi wípé ó máa pa òun, á get òun dé pé kò ní lè rántí any problem tó ń lọ fèsì ilẹ̀, á wà blank. Òun ló fi dàbẹ́ ni pé wọn kò ṣe wípé wọn ò mọ limit wọn, kò ń ṣe wípé wọn ò mọ̀ pé kò yẹ káwọn mu ọtí àmupara. Wọ́n mọ̀ mọ̀ mú láti lè mask ni. Wọ́n mọ̀ mọ̀ mu ọtí yẹn láti lè mask ni. Wọ́n mọ̀ mọ̀ mu drug yẹn láti lè mask ni, because tí wọn ò bá mú, ó dàbí tó bá lọ sí hospital, tó fún ẹ ní, ó fẹ́ ṣe operation, wọ́n wá fún ẹ ní injection wípé kó má bàa feel pain yẹn. Tó bá yá, wọ́n á béèrè lọ́wọ́ ẹ pé ṣé ibẹ̀ yẹn ti dead. Ìgbà míì tí wọn ò bá fún ẹ ní injection, tó wọn bá fún ẹ ní injection yẹn débi pé ó lè pa gbogbo ibi tó ti fẹ́ operate ẹ, ó sì máa feel pain. So ọkùnrin máa mu ọtí débi pé wọ́n á lè mask gbogbo problem yẹn, wọn ò ní rí problem yẹn mọ́. Wọ́n á ṣe ọ̀rọ̀ obìnrin, wọ́n á gbé oríṣiríṣi obìnrin débi pé wọ́n á lè fi obìnrin yẹn mask anytime, débi pé nǹkan tó máa bá obìnrin yẹn ṣe á sustain wọn till another time tó máa tún rí obìnrin yẹn. Wọ́n wá ní chains of girlfriend ẹ pé tẹ́lẹ̀ yìí bá wà available. Ọ̀pọ̀lọpọ̀ wọn, reason tó ṣe máa ní chains of girlfriend yìí rèé o. Tó bá ti mọ̀ wípé reality ti dawn on them, wọn ò dẹ̀ lọ́nà àbáyọ mọ́. Wọ́n dẹ̀ mọ̀ wípé girl kan táwọn bá wọ́n máa fẹ́ ní chains of girlfriend yẹn tẹ́ pé tí eléyìí tó bá pe eléyìí, tó bá ti wà stressed, tó bá pe Kúdírà, tí Kúdírà ò bá wà available, wọ́n á lè pe Bùsáyọ̀, because at that time tí wọn ò bá rí nǹkan tó lè fi mask stress tí wọ́n níyẹn, wọ́n lè lọ get ara wọn, wọ́n lè ní hypertension, wọ́n lè oríṣiríṣi nǹkan ló lè ṣẹlẹ̀ sí wọn. Òun ló fi máa ń fà tó yẹ pé ọkùnrin míì máa ní chains of girlfriends, just wípé wọn èèyàn kan máa wà accessible to them, pé anytime tó bá need anybody, he will always á lè lay hands ẹ̀ lórí ìgbà tí kíní yẹn bá ti fẹ́ overshadow wọn, that stress, that marriage stress, tí wọ́n bá ti fẹ́ wà overwhelmed pẹ̀lú ẹ̀, wọ́n á fẹ́ sọ pé àwọn láti ní nǹkan kan tó wọ́n máa lè fi mask. I'm telling you, bó ṣe rí nìyẹn. Ọkùnrin tó bá dẹ̀ ní pé mo parọ́, ẹ lè pè kẹ bú mi, àyè wà láti pè kẹ say otherwise. So tí ọkùnrin bá fẹ́ àsìyàwó, get it into your brain, into your skull. Téèyàn míì bá sọ otherwise, wọ́n ń tàn yín ni. Kò sígbà tí ọkùnrin rí aṣọ tí ò tó dá tí ò fi wọlẹ̀. Obìnrin ló máa tó stage kan tí ò ní rí aṣọ gan débi tó fẹ́ fi dálẹ̀. Ẹ jẹ́ kí n play voice note. Ẹ jẹ́ n kọ́kọ́ play tọkùnrin. Tọkùnrin yẹn wà interesting. Kẹ́ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀.
Hello, Àǹtí Yínká, ẹ káàárọ̀.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ jọ̀ọ́, ẹ káàárọ̀, ẹ jọ̀ọ́. Mo need help yín, mo dẹ̀ need advice yín lórí issue mi. Although issue yẹn ti bẹ̀rẹ̀ ogun. No story yìí máa pọ̀ dé ogun.
Ẹ jẹ́ ká ó máa gùn díẹ̀, but mo fẹ́ kẹ́ farabalẹ̀, kẹ́ gbọ́ dáadáa, kẹ́ wo irú ọkùnrin yìí tó bá bẹ̀rẹ̀ sí ní mask. Irú ọkùnrin yìí ṣe fi pé kò ní full of regret. Mi ti ṣe investigation, but téèyàn bá ń parọ́, ẹ máa pick point. Àwọn nǹkan kan wà tí ó sọ ń bí Tí mo mọ̀ pé ìwà àwa obìnrin ni. Ṣe rí pé mo fi ara mi sí ìwà àwa obìnrin ni.
Hello, Aunty Yinka, ẹ káàárọ̀. Ẹ jọ̀ọ́, ẹ káàárọ̀, ẹ jọ̀ọ́. Mo need help yín, mo dẹ̀ need advice yín lórí issue mi. Although issue yẹn ti bẹ̀rẹ̀ ogun díẹ̀, ẹni bínú, story yìí máa pọ̀ dé ogun díẹ̀. Mo issue yìí bẹ̀rẹ̀ ní 2019 when I lost my job in 2019. Because èmi jẹ́ nìkan tí I work with Mutual Benefit. I was the former group head of transport and logistics then. Things were so good, everything was moving smoothly. Even though mostly everybody, although I'm the breadwinner of my family, I believe the whole family depended on me.
Ẹ máa di o breadwinner of the family.
And even though, despite that, my wife, everything, my children, I make sure I take care of all of them to their taste. Mi ò fi ajẹ́. Kò sí nǹkan tó béèrè lọ́wọ́ mi tí mi ò ṣe. I'm always there for you. But suddenly, ìgbà tí mo lose iṣẹ́ in 2019, I called you, mo dẹ̀ pé ìyàwó mi, jókòó wá. Owó tí máa ń fún ẹ, olówó kan tí máa ń fún bí mo kàn máa ń fi ń help ẹ pé okay, wọn náà ṣáà máa lọ síbi iṣẹ́, just like a token as an assistant every month, gba 30K kó máa fowó mọ́tò lọ bí iṣẹ́. But ó máa gbóúnjẹ dání láti ilé already, kó gba 30K, ó kọ́ dàbí owó mọ́tò so that ìyẹn kàn máa assist ẹ, kò ní máa tún máa jẹ́ kó máa fẹ́ tó owó salary tí a lè máa fi salary ẹ̀ ṣe ẹni tó bá wọn. Ìgbà mo dẹ̀ pé mo ní wá after mo ti lose iṣẹ́ the first month, second month, pàtó di second month, mo pè é, mo ní owó mi ní agbára àti lè máa fún ẹ mọ́ because wọn náà ṣáà rí nǹkan tí ó ṣẹlẹ̀. Mo dẹ̀ pé ẹ jókòó, mo dẹ̀ tún pè ẹ́, mo ní one nìyẹn. Two, although màá máa ṣe ẹ̀tọ́ mi lé lórí àwọn ọmọ, foodstuff máa wà nílé, but owó tí máa ń fún ẹ lóṣooṣù yẹn, mi ní agbára ẹ̀ mọ́. One, mo dẹ̀ pè é again, mo ní ẹlẹ́ẹ̀kejì ohun mo fẹ́ lọ kọ́ iṣẹ́ kan lọ́wọ́ ọmọ bí ọmọ yẹn ti gbọ́dọ̀ mi rí nígbà kan, but mo help ọmọ mi wá ní kí n má worry, pé kí n má bọ̀, kí wọ́n join company home. Then òun ti ní company kí n lè for like 6 months pé màá yìí ti grab with the knowledge that I have, but fún mọ̀ pé mo ní idea nípa engineering tẹ́lẹ̀, pé so that máa join òun láàrin 6 months, I will be able to grab a little thing, then I can start my own business on my own with the idea tí máa ní. Okay, mo dẹ̀ pé mo ní for that 6 months ẹ̀, ó máa rough because you can't expect me kí n máa ṣe gbogbo mi ń ṣe tẹ́lẹ̀ ìgbà tí iṣẹ́ gidi ṣì wà lọ́wọ́ mi, but we just need to manage together. And you said no problem. Number one, olóyún gbà yẹn, ò sọ fún mi pé olóyún until tí mo wá róyún nínú ẹ̀ ní December. Nǹkan yìí máa ṣó lóyún ni, wọ́n á ní ẹ̀wọ̀ lóyún. Mo ní ah, but olùṣiṣẹ́ ní October, ó sọ anything fún mi. Ní September, ó sọ anything pé lóyún. Wo kí ni ẹ̀ ṣáà wò pé okay, no problem, kó tó wá bímọ nígbà COVID ní 2020. Another thing mo notice ni pé ìjọ́ tí mo ti sọ fún ìyàwó mi pé mi ní máa fún ẹ ní owó mọ́, ìgbà ẹ ní wàhálà sì dé. Monday ẹ̀, àárọ̀ Sunday ẹ̀ ló múra. Màá ní bolódà, ó lóun lọ church. Mo ní ah, church níjọ́ wo nìyẹn bẹ̀rẹ̀? Ó ní ẹ gbà tí mi ò lè, mo lè cater fún ẹ mọ́, mo lè gbọ́ bùkátà ẹ mọ́, ẹ wọ́n lọ church ni. Mo ní ah, ṣebí I married you as a Muslim, alájà nìyẹn, alájì ni bàbá ẹ. Ìgbà wo lọ̀rọ̀ church wa bẹ̀rẹ̀? Ṣó tí ń lọ sí church lẹ́yìn tẹ́lẹ̀? Láì mọ̀ pé ìyàwó mi ti ń lọ church lẹ́yìn tẹ́lẹ̀. Mostly ìjọ Sunday èmi ò kí ń sínlé láàárọ̀, ara popsi mi ò yá, wọ́n ní stroke. Sunday yẹn nìkan ni máa ń lè lọ sá ọ̀dọ̀ wọn. Màá kọ̀ wò pé àárọ̀ Sunday o, jẹ́ ń débẹ̀ o, àwọn one or two things tí náà bá lè ṣe fún wọn. Àárọ̀ Sunday yẹn ni máa ń gbé oúnjẹ lọ láti bí ọ̀dọ̀ mi, màá ní màá dáná. Ìgbà míì gan ni máa ro wheat yẹn fún ara mi because wọ́n ní àwọn wheat náà lè jẹ. Màá rò, màá gbé lọ so that Sunday yẹn nìkan ni máa ń lè fi bá wọn ṣeré. Màá ṣe ń lọ láàárọ̀ Sunday. Ìgbà míì dẹ̀ ní táwọn ọmọ bá lọ lé kí ó, màá ká àwọn ọmọ dání, àjọ lọ. Àṣé tèmi bá ti kúrò nílé yẹn, táwọn ti lọ lé kí ó, òun máa gba church lọ. Nígbà tí mo wá lose iṣẹ́ ló wá wò pé this is the opportunity fún òun láti jáde. Ìgbà tí ṣèbí mo ṣáà fún òun ní owó mọ́, wáyé tí màá ṣe mi ò lè control òun mọ́. Kí náà kí náà. Ìgbà tọ́rọ̀ yẹn bẹ̀rẹ̀, mo pe popsi ẹ̀, mo pe mummy ẹ̀, mo pe ìyá ẹ̀ náà. Ẹ̀rọ ṣáà ní kí n ní sùúrù, àwọn máa bá sọ̀rọ̀.
Àwọn máa bá sọ̀rọ̀ yẹn, mi ò gbọ́ nǹkan kan lórí ọ̀rọ̀ yẹn. Títí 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 ìyẹn lọ bẹ́ẹ̀, ó ṣáà lọ church ẹ̀. Ah, mo dẹ̀ wò pé wẹ́, òbóun ló ń lọ church, àwọn ọmọ mi ṣáà lọ sí ilé kéwú. Ìgbà tí ó di 2020, kò pẹ́ sígbà yẹn ni àáfàá ilé káwọn ọmọ mi ṣaláìsí.
Ṣé fẹ́ kí n máa pause kí n máa sọ̀rọ̀, abẹ́fẹ́ ká gbọ́ tán?
Àáfàá ilé kéwú wọn ṣaláìsí, àwọn ọmọ yẹn láti padà wá sí ilé and things were so rough then.
Ẹ sọ, ṣé ká gbọ́ tán àbí kí n pause kí n máa sọ̀rọ̀?
Bó ṣáà padà wá sílé, àṣà tún lò lọ bẹ́ẹ̀. After that time, ó wá di pé ó ṣáà máa ń sọ pé ẹ báwo máa ṣe máa ń wà nílé mi òun láìkẹ́ nígbà mi tí mo máa fẹ́ lọ sọ́dọ̀ bàbá. Báyìí màmá ti ṣaláìsí, kò sí màmá mọ́, bàbá nìkan ló ń dá wà níbẹ̀ yẹn. Máa ń láti lọ sọ́dọ̀ wọn ní mostly Saturday and Sundays láti lọ yọjú sí wọn. Àwọn ọmọ yẹn dẹ̀ ní tí n bá ti kó wọn lọ́ngbà míì, wọ́n máa ń dá wà nílé. Mo máa wò pé okay, èyí tó máa fi ń dá wà nílé yẹn, ibi tí wọ́n wá ní ẹ ìwọ lè máa kó wọn dání. Mo ní má ká àwọn ọmọ mi dání lọ church. Ó ṣáà fagídí ká àwọn ọmọ yẹn lọ church. Bí ẹ la ti ní issue.
O ta ló ń pè ní sìn? Ṣe ti rí àwọn èèyàn? Ṣe ti rí àwọn èèyàn sìn?
Ó lè máa kó àwọn ọmọ mi lọ church, kò possible. Ẹ́ okay. Ó ní ẹ gbà tí ẹ pé àfa wọn tí mú àfa mi wá sí ilé kéwú wọn. Pending the time táfà mi máa ṣe wá ilé kéwú, kó máa tẹ̀lé lọ́nà táfà mi bá dẹ̀ dé, wàá dá wọn padà sí ilé kéwú. Mo ní okay, no problem. That is all about compromise. Kò sí nǹkan tó lé ń bẹ̀, compromise ni. Kí family náà ṣe lè wà happy ni. But nǹkan tí mo wá find out ni pé lẹ́yìn ìgbà yẹn, bẹ̀rẹ̀ sí ní ká ọmọ nírọ́, àwọn ọmọ máa bẹ̀rẹ̀ sí ní parọ́ any small thing. Wọ́n á ti, oh, wá wà straight forward mọ́.
Àwọn tó ń pè ní o, gbogbo wọn yẹn ni máa deal pẹ̀lú o after the kìíní máa gbogbo wọn ni máa block sí galo, ẹ fi wọ́n lẹ̀.
Ǹjẹ́ olùkọ́ yìí dédé oní ọkọ̀ orí mi jọ Friday, àjọ wà ní Friday, àjọ wà ní Saturday, ó hàn díjọ́ Sunday.
Hello? Okay. Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, ẹ jẹ́ n block àwọn kan, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù. Ẹ má bínú, I will go back to it now. Ẹ jẹ́ n sáré block àwọn kan. Yeah, ẹ ṣé, ẹ ní sùúrù o, àwọn méjì ni o.
Ní ọjọ́ Saturday nígbà tí mo dé láti field, èmi lọ gbábọ̀, mo dé láti field. Ó ní ẹ wọ́n lọ sí church o, ó fẹ́ lọ lo àdúfẹ́ lọ síbi àdúrà kan, ọjọ́ 8 ló máa lò.
Ọjọ́ 8.
My wife left home on Sunday morning. Ó pa fóònù ẹ̀, nobody can reach her. Àmọ́ church lọ mi ò mọ̀ bẹ̀. And you left without coming home for good 8 days. Àwọn ọmọdé lọ school. Èmi ni máa wẹ̀ fáwọn ọmọ láàárọ̀, máa mú wọn lọ school. Máa ti kúrò ńbẹ̀, máa gba ibiṣẹ́ lọ. Máa sáré lọ káwọn ọmọ ní school lọ́sàn-án. Máa tètè kúrò níbi iṣẹ́ by all means. Gbà mí ìgbà tó yá mo ní òkè. Ọ̀kadà tó máa ń gbé wọn yẹn, pẹ̀ mọ̀ ọ̀gbẹ́ni máa lọ bá mi kó wọn wálé. Àwọn ọmọ wọn tó bá ti wọlé, Ọpẹ́ ti dàgbà díẹ̀. Ọpẹ́ was 11, 12 nígbà yẹn. Ọpẹ́ was 11 years old. Ó máa kó wọn, á mú àwọn àbúrò ẹ̀, á dùn wọn mú ẹ̀, máa ti ṣóúnjẹ tó máa jẹ lọ́sàn-án sílẹ̀ already. Wọ́n á gbóúnjẹ nínú freezer, wọ́n á microwave ẹ̀, wọ́n á jẹun. Do you understand? But ìgbà tí but ibi tí issue yẹn wá tó wá worse dé báyìí sì ni pé nígbà tá a kúrò ńbẹ̀ yẹn, àwa move lọ sí another house. Ibẹ̀ ni wàhálà ti wá dé. Àti move délé yẹn, ìgbà tá a move délé yẹn, inú oyún ló wà, ó lóyún. Oyún tó ló ní gan, olóòlóyún, èmi ò mọ̀ pé ó lóyún because I can remember after ìgbà tó bímọ ní 2020 yẹn, my wife does not allow me to touch her. Ó bímọ ní April 2020, May, June, July, August, September, October, November. Ìyàwó mi ò gbà for seventh month, kò gbà kí n fọwọ́ kan òun. Nígbà tó di 8 months lóru ọjọ́ kan, lọkàn mi ṣàkọrẹ́ ni ẹ tó gun orí mi ẹ, ara òun ṣe bákan mo ní.
Ṣé ń gbọ́ o? Hello? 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 Ṣe ti rí nǹkan tó ń ṣe? Mo ṣe stop, mo kọ́kọ́ fẹ́ waste credit ẹ̀ náà, màá ṣe wá block ẹ̀. Hello? Màá kọ́kọ́ waste credit ẹ̀ dára mi ní cut ẹ̀. Naija ló ti ń pè, tó bá ti màá waste credit yẹn tán, tó bá ti cut fún rẹ̀, màá wá block ẹ̀. Màá ṣe wá block ẹ̀.
Ṣẹlẹ̀ ìgbádùn ni? Ṣe rí pé ó mọ̀ọ́mọ̀ ṣe ni?
Ààrẹ ṣe bákan bákan in one sense. Ṣé wọ́n tí o gbà kí n fọwọ́ kàn for how many months ago? Tó wá lára ẹ̀ ṣe bákan bákan lórí ẹ̀ kí n má bínú. Ẹgbà yẹn òun ó ní nǹkan tó ń ṣe òun lára, òun fẹ́ ṣàlàyé fún mi ni. Aṣáfa ọ̀rọ̀ yẹn títí títí. Pàtó ìyá ṣáà ní ẹ kí n jọ, ó ṣáà padà jọ ní anything. That's only one star ní ẹ̀yìn ìgbà yẹn ní ọ̀rọ̀ oyún dé. Oyún wá dé yẹn, o ò sọ fún mi pé o lóyún. Ìyàwó mi ò sọ fún mi pé òun lóyún o.
Wọ́n mọ̀ọ́mọ̀ ṣe ni o. Màá tún block ẹ, but kò cost me anything. Ṣẹlẹ̀ ṣe ní orí yín yìí ni.
Have you seen like a white shirt, like a white office shirt?
Ọtí pé mo kàn dédé rí ikùn tó yọ. Ṣó lóyún ni? Ẹ̀ òun lóyún.
Upstairs or downstairs?
That was ní June. Wọn ẹ̀ṣẹ̀ tó mọ̀ pé ìyàwó mi lóyún.
I really need it.
Ìgbà tó wà lóyún yẹn, ó gbà kí n fọwọ́ kàn òun. Ṣọ̀nà sàn, ó gbà kí n fọwọ́ kàn òun. But láti ìgbà tó ti wá bímọ yẹn, ọmọ yẹn wá ṣaláìsí. That was ní November 2021, November 6, 2021. Láti November 6 yẹn 2021 tó ti bímọ sórí ẹ̀ ṣaláìsí yẹn, ìgbà tó mo fọwọ́ kan gbẹ̀yìn was August, September 2021. Nínú oyún yẹn ló gbà kí n súnmọ́ òun. That was ọkọ̀ ẹ̀ pé normal olóyún yẹn ò lè olóyún sì bó ṣe máa bá kọ́ra ṣiṣẹ́ pé normal díẹ̀díẹ̀ kó ṣáà fi wà clear. Látìgbà yẹn dè ní ìyàwó mi ò gbà kí n fọwọ́ kan òun.
Ṣé ń gbọ́? Láti 2021.
A dẹ̀ ti wá sọ kí ló ṣẹlẹ̀, kí ni nǹkan tó dé.
Torí pé kò sówó.
Òun, ah, ok, kí ló fẹ́? This thing mo ti pè ẹ́, mo ti jí lóru rí. Ìyàwó mi ti sá jáde lóru ní òru láago 2 òru nítorí pé mo fẹ́ bá sọ̀rọ̀. Ibi tó lọ sùn ní ẹ̀wọ̀n. Àárọ̀ ọjọ́ kejì ló tó wálé. Ọ̀rọ̀ yẹn tiẹ̀ dìjà gidi gan, tó dìjà gidi láàrin mi àti lẹ́nu láàrin mi àti ẹ̀, tó wípé bàbá ẹ̀, mọ́mí ẹ̀ gan wà, daddy ẹ̀ wà lórí ọ̀rọ̀ ẹ̀. Ok, wọ́n á make mention nǹkan tó wá sọ fún daddy ẹ̀, daddy ẹ̀ náà á máa ń lórí bí ẹ ó ní mo nà òun. Mo ní ṣé ẹ̀yin mọ̀ nǹkan tó ṣe kó tó di pé ọ̀rọ̀ nínà wáyé ni? Ó ti tì mí dé ibi tí ẹ pé mi ò kí tó yíjú padà sí. Ó ti frustrate life mi. So many things she has done for me. Even okay, ẹ wo for example, wọ́n fún ẹ ní nǹkan ní church, ìyàwó mi dẹ̀ fi ń ṣe oúnjẹ fún mi nínú ilé. Church tí mi ò rán ẹ lọ, òfin ṣe oúnjẹ fún èmi nínú ilé. Báyìí kó máa pa mí bó ṣe máa pa mí náà nìyẹn. Ìyẹn lọ bẹ́ẹ̀ by the way. Ẹlẹ́ẹ̀kejì, ó mo lọ, mo travel lọ sí Ìbàdàn, mo ṣiṣẹ́, mo ra àwọn nǹkan bọ̀ lójú ọ̀nà, mo ra cornflakes. Company tí mo lọ yẹn, cornflakes náà ṣe ní company yẹn. Lọ bá wọn, forklift engineer ni máa ṣe, forklift máa tún ṣe. Mo ra cornflakes ní company yẹn, mo ra milk ńbẹ̀ náà, wọ́n ní milk, wọ́n ní cornflakes. Ìgbà tí mo lọ sí, mo lọ ra àwọn parts kan, mo rí iṣu, mo ra iṣu lójú ọ̀nà, mo ra iṣu, òróró, mo kó délé. Over 30 something thousand mo fi ra gbogbo nǹkan tí mo sọ, mo kó délé. Could you believe ní pé even though gan ijọ́ tí mo kó, tí mo ijọ́ tí mo sọ yìí, màá ti ìyàwó mi fẹ́ jà níjọ́ Saturday tí mo dé, because I couldn't Ìbàdàn ibi tí mo wà yẹn, inú company yẹn náà, àwọn canteen wọn kí wọ́n á jọ Saturday, wọn ṣiṣẹ́ yẹn sára, àwọn canteen wọn kì í wá. Mo dẹ̀ pè é ní nǹkan bíi 10 láàárọ̀, ẹ ló ìyá wo ibi tí mo wà yìí, canteen wọn kì í máa ń jọ Saturday o, jẹ́ send owó sí kẹ́ ètè síbẹ̀ sílẹ̀ o, mi ní pẹ́ kúrò títí 12 máa dé Èkó o, títí 12 máa dé Èkó, so that ètè bá ń síbẹ̀ lẹ̀ o, Ọlọ́run ní bá dáadáa ń jẹ mi ní jẹun kí n tó kún bíbá títí 1 máa dé Èkó ṣá. Unfortunately, iṣẹ́ tí mo wá ṣe yẹn wá ní minor error, mo tún wá padà sórí. I couldn't leave Ìbàdàn until 4:30 nírọ̀lẹ́. Ìgbà tí màá fi máa dẹ́kọ̀, mo dẹ́kọ̀ ní tó 7 lálẹ́. Ìgbà tí màá wọlé, ìyàwó mi lọ́bẹ̀ ló wà lórí iná ní tó 7 alẹ́ láti 10 àárọ̀.
7 alẹ́, ọbẹ̀ ló wà lórí náà. Inú bí mi, but I just, mo ní okay. Kí ló ṣe kí n má bínú, ọbẹ̀ máa tó jiná sí, ṣé máa jẹ fùfú? Mo ní okay, máa jẹ fùfú. Then okay, jẹ́ kó lọ fi yẹn wẹ̀. Mo lè wọ bedroom, mo lọ wẹ̀. Mo tẹ even spend time, mo take time ara mi dáadáa ní bedroom. Mo take time ara mi dáadáa ní bedroom pé okay, by the time I'm jáde láti inú bedroom, everything máa ọbẹ̀ àti jiná, àwọn máa dẹ̀ ti ra fùfú dé, máa jẹ fùfú náà, kọ́ dẹ̀ máa fi rosẹ̀ mú wọn later.
Oúnjẹ á ti ready. Fún ẹni tó ti ní kó ṣóúnjẹ lẹ̀ láti 12.
Nígbà tí màá jáde láti bedroom, kí ni ìyàwó máa sọ? Máa ní à, ẹ ọbẹ̀ kú ti jiná lọ́run ṣe o, ẹ gbé fùfú wa o. Ṣé mi máa jẹ fùfú ni? But despite that náà, mo kàn sọ̀rọ̀ náà ni. Ìgbà tí ìyá mi lè bínú jáde, mo lọ jẹun ta.
Ó lọ jẹun ta lẹ́ni tó ti ra nǹkan wọlé sílé.
Oúnjẹ ta tí mo fẹ́ jẹ lójú ọ̀nà tí ẹ kí n dúró jẹ tí mo fẹ́ jẹ yẹn náà máa padà lọ bínú lọ jẹ. Ní sáà bàjá. Ìyẹn lọ bẹ́ẹ̀. Tuesday ẹ̀, mo padà sí Ìbàdàn.
Ọmọdé ẹ̀yìn Fọláṣadé, don't bring that that female comment here o.
Unfortunately, part tí mo wá kó lọ, ó ní issue.
Don't bring that comment here at all.
Ìgbà tí mo ta fix sára machine yẹn, ó fún mi ní wrong response.
Ẹ ní fẹ́ lẹ́nu, ẹ ń fẹ́ gba responsibility yín.
Mo ní láti dá àwọn part yẹn padà sékòó because mi ò kò mọ̀ pé mo máa padà sékòó jọ Tuesday yẹn.
Má gbé comment irú ẹ. There is nothing wrong in.
Nígbà tí màá délé, mi ò máa bá
Mo ò fẹ́ ru comment yẹn. There is nothing bad in what the guy has done. Ẹ ṣe so nǹkan tí woman yẹn ṣe, ẹni tó ra nǹkan lọ́nà tó gbé wọlé, tó dẹ̀ ti sọ kó tó délé pé 12 o'clock òun fẹ́ jẹun, tó dẹ̀ délé ní 7 o'clock, tó jẹ yẹn ò dẹ̀ tí ready. There is nothing bad in tó bá decide pé òun ò tọ́jú ilé mọ́ àbí tó gbá etí ẹ̀, ẹ̀yin lẹ́ máa sọ̀rọ̀ pé ó ṣe nà án. So there is nothing bad in what the man has done. It's just that the wife is not responsible. So yẹ ṣé nǹkan tí obìnrin yẹn wá ṣe ló right? There is nothing bad in what the man has. Má múru comment yẹn wá sí báyìí o. Má múru comment yẹn wá síbí báyìí, mi ò fẹ́ gbọ́. Obìnrin ni mí lóòótọ́, mo dẹ̀ bímọ ọkùnrin. Ní tí mi ò ní gbà, mi ò ní gbà. Wọ́n máa ní wọn kì í na obìnrin. Èmi ò fẹ́ kéèyàn na obìnrin. Bá àwọn obìnrin mi wà tó deserve ìfọ́tí. Àbí ẹgbà kò fi wé wọn lẹ́sẹ̀, wọ́n deserve ẹ̀ ní ìwà burúkú tí wọ́n wù. Má gbé yẹn wá síbí o, má gbé yẹn wá síbí. Èmi ò ń dájọ́ bẹ́ẹ̀ yẹn. Ẹ lọ sórí platform tó ti ń fi ẹ̀kọ́ tanná fún yín, tó ti ń parọ́ fún yín. Àwọn tó bá frustrate ọkùnrin débì kan, tó bá jẹ́ áńgẹ́lì, á wùwà èṣù tó kó tó gbé àwọ̀ áńgẹ́lì ẹ̀wọ̀ padà. Tọkùnrin bá pe lé pé ebi ń pa òun, ẹ credit ọkùnrin yẹn. Àìmọye obìnrin tó lè sóúnjẹ fúnyàn tí òun tiẹ̀ nígbà kọ́bọ̀ lọ́wọ́ èèyàn ń ta. Ọkùnrin tí ò fẹ́ kó jẹun ta tó pè é pé bí ń pa, ó fẹ́ protect ilé ẹ̀ ni. What are you talking about? Please. Wọ́n gbé yẹn wá bí o, mi ò ń ṣerú yẹn.
bá family mi lé, mi ìfẹ́ anybody. Mo pe nọ́mbà ẹ̀ títí kò pè. Gbogbo wa náà lè lọ. Mo wà nílé mi nìkan, mo dá sùn mọ́jú. Ìgbà tó di tó 7 láàárọ̀ ọjọ́ kejì, mo rí wọn àtàwọn ọmọ tó ń bọ̀ tó rú ẹrù.
Ìyàwó ò sí lé.
Ẹrù wo lẹ wá rù? Kí ló wà lórí? Mo bá rí cornflakes tí mo rà wá láti Ìbàdàn, milk àti juice táwọn company yẹn fún mi, because company yẹn náà ṣe juice, àwọn náà ṣe magic. Òun náà kó lọ sí church, wọn náà lọ bless. Mo á wò pé irú kí lélẹ̀, that means èmi tí mo ra nǹkan wá, ṣé mo fẹ́ wá pa ìyàwó mi àtọmọ ni mo ṣe ra nǹkan wá lójú ọ̀nà ni? I don't understand. Nǹkan tó wá kó lọ síbi tó kó lọ, tèmi ò mọ ibi tó kó lọ nísìnyí. Ṣé bó ṣe wá kó padà yìí, ṣé mi wá lè jẹ mọ́? A padà sun kinní yìí náà ni a padà dá gbogbo ẹ̀ because èmi ò ní lè jẹ mọ́.
Okay.
Mi ì dẹ̀ lè fowó mi ra nǹkan kí n dẹ̀ máa wò kí n má lè jẹ. A padà dá gbogbo kinní yìí nù. Ìyẹn lọ bẹ́ẹ̀. Week tó tẹ̀lé again, à ń jẹun nulẹ̀, èmi àti ìyàwó mi àtàwọn ọmọ lálẹ́. Ìyàwó mi dẹ̀ receive call ní after 8 lálẹ́. Ó dẹ̀ lóun bọ̀, òun fẹ́ rí pàdé ẹnìkan ní ibi tí mo ń sọ ojú like 5 minute journey sí bus stop. Ọ̀dọ̀ mi ò ju 5 minutes, kò pé 5 minutes gan lọ, ọ̀dọ̀ ilé wa ọ̀hún street ọ̀dọ̀ wa tó 5 minutes sí bus stop. Òun sáré pàdé ẹnìkan bus stop, ọ̀rẹ́ òun kan, òun sáré rí fún ọkàn. Ìyàwó mi kúrò lé ní 8:30 lẹ́yìn alẹ́. Tẹ bá believe time tí ìyàwó mi padà wọlé, ìyàwó mi ń bọ̀ ní to 7 láàárọ̀ ọjọ́ kejì, 6:30 to 7 láàárọ̀ ọjọ́ kejì. Mo pe nọ́mbà ẹ̀ tí lálẹ́ yẹn, kò gbé call.
Ah ah.
Àárọ̀ ọjọ́ kejì, ìyàwó mi ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ nílé. Ibo ló ti ń bọ̀? Kíní kan kíní kan, ọ̀dọ̀ ọ̀rẹ́ òun tó ń lọ, òun délé ẹ̀, àwọn agbàgbé sùn.
Mi ò máa torí ẹ̀ kí n gbá etí ẹ̀, mi máa torí ẹ̀ kí n nà. Àmì ilẹ̀ torí ẹ̀ kí n dẹrù ẹ̀ síta. Ó bẹ̀ mí, mo jẹ́ kó wọlé náà.
Tó bá gba létí bẹ̀yẹn ló lobìnrin, ṣé kò tó láti lù?
Ìjọ àwọn neighbor kí máa yẹ káwọn neighbor máa gbọ́. Ǹjẹ́ kó wọlé. Tí máa jẹ́ woman beater, tí bàbá ẹ̀ tó ń pariwo ẹ ó ló na òun, tí bá jẹ́ ẹni tó máa na obìnrin, kílẹ̀ ìrúbó máa ṣẹlẹ̀ níjọ́ yẹn. Ìyẹn tún lọ bẹ́ẹ̀, ìyẹn tẹ̀ tún kéré nínú àwọn wà tó ti wù. Nǹkan tó wá fà á tí ọ̀rọ̀ nínà fi wáyé ni pé àwọn ọmọ mi yẹn kọ́ lọ lé ké bàtà tí move lọ sí new place yẹn. Unfortunately, lé ké wọn àti ibi tá a kó lọ yẹn, street kan náà lọ wà. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kan máa ń ná ₦500. Ìgbà tí mo wà ní other side níbi tí mo wà gbé tẹ́lẹ̀, ₦500 náà máa ń ná wá sí lèkè. Ìyàwó mi ló mú ọmọ kó wọn lọ síbẹ̀. Táyọ̀ ní òun like bóyá máa ń dress ní lèkè yẹn, pé òun like the way they behave, pé wọ́n look neat and wọ́n look exposed and more learned, because the way the man teach them, and the man is very very good. He's a very learned person. He's a literate person that will like àwọn other places tó ń rí around. Mo dey abide by it just to please her. Okay, gbàtà rẹ̀ tí wàá kó wá sí street yẹn, mo bá dẹ̀ pé yàrá mi pé, "Ah, thank God o, àkó ti kó wá sí street wọn dẹ̀ ti àwọn afáyín dẹ̀ ti ní àfáà mi káwọn ọmọdé kan mú aṣọ lè ké wọn." Ìyàwó mi bá ní aṣọ lè ké ó ti sọnù. Ìyàwó mi lọ sun aṣọ lè ké àwọn ọmọ mi.
Can you imagine? Ọmọ ọmọ tó mọ̀ pé mùsùlùmí ni bàbá wọn.
Tí mo fowó rà, ó lọ sun, ó ní aṣọ lè ké ó ti sọnù. Báwo laṣọ lè ké àwọn mẹ́ta máa ṣe sọnù nínú ilé? Káṣọ lè ké ó sọnù, mi ò gbọ́rú ẹ̀ rí. Mo ní okay, no problem. Tí bá aṣọ lè ké ó sọnù, wọn ara mi jẹ́ kó máa lọ lè ké o. Àwọn àdì pé tí n bá wà nílé nìkan làwọn ọmọ yẹn máa lọ lè ké o. Tí n bá ti sí nílé, àwọn ọmọ yẹn lọ lè ké o. Àwọn bá bọ̀ bẹ́ẹ̀, ìjọ yẹn mo ṣáà rí pé àwọn ọmọ yẹn ò lọ lè ké o léra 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 bíi ọ̀sẹ̀ 3 léra léra làwọn ọmọ yẹn ò fi lọ lè ké o. Wọ́n á ní káfà wọn wá mú rán kan wá mú wọn nílé because mi ò mú wọn bàdàn. Mo pè káfà yẹn rán ọmọ kan lọ lé kọ́ lọ ká ọmọ yẹn. O aláwọn o gbà kọ́ ká ọmọ yẹn. Mo pe nọ́mbà ẹ̀, o pick ẹ̀. Mo ní okay, no problem. Mo wá dé láti travelling. Ẹ oníwọ̀n yẹn wọ́n ní kọ́ lọ bá ẹ̀ṣọ́ kọ́ lọ́wọ́ ni wọ́n rán wọn ṣẹ́ ni lọ́ọ̀kì nìkan ní ọba ẹja. Nǹkan tó wá dájà lẹ́ lọ́jọ́ yẹn was that ó wá di ìrọ̀lẹ́ time èmi wà níjọ́ yẹn, mi jáde. Kọ̀sí má ti dé láti Ìbàdàn gbà mí, mo lè wà ní 3 days kí n má jáde pé kí n tẹ̀ fi rest. Okay, mo dẹ̀ dé, fine. Ah, ẹ̀yin ọmọ yẹn lọ Monday, àwọn ọmọ yẹn ò lọ lé kí o. Tuesday wọn lọ. Ah, Wednesday tí wọ́n wà lé, mo ní ní sùúrù, ṣé ọmọ yẹn ní lọ lé kí o ní ẹ̀wọ̀n wá sí ìbẹ̀rù yẹn ò sí fún àwọn ọmọ mi mọ́. Tí bá ń sọ̀rọ̀, tí bá bá àwọn ọmọ mi sọ̀rọ̀, kó máa wò mí pé ta lélẹ̀.
Torí kò sówó.
Ibi tí àwọn ti bà mí jẹ́ ṣojú wọn dé, kò sí bẹ̀rù yẹn láàárín bàbá sọmọ mọ́. Kí n máa fún àwọn ọmọ mi pé, ah, ṣé ẹni múra ẹni lọ lé kí o ní? Wọ́n dẹ̀ wò mí báyìí pé ẹ̀ ta kí ló ń sọ. Títí ìgbà tó wá dìkan bíi 5:30, wọ́n á máa ọmọ yẹn pé, ah, mò ń bá yín sọ̀rọ̀ pé kẹ́ lọ múra kẹ́ lọ lé kí ẹ lẹ́ fi mí wo DSTV or something. Àṣé orí yín dá ní mo yẹ mẹ́gbàá. Mo wá lọ́wọ́ ẹgbàá, mi ò rí ẹgbàá mi tí máa fi tó máa fẹ́ gbà sí ọ̀sìn tọ́jú ẹ̀. Mo wá mú one peeled wire kan, mo ṣáà nà àwọn ọmọ yẹn. Mo wá fẹ́ nà àwọn ọmọ yẹn, mo ṣáà ní kí n má fọwọ́ ká àwọn ọmọ wọn, kí n má fọwọ́ ká àwọn ọmọ náà. Àwọn ọmọ wò, ṣáà àwọn ọmọ tèmi bí àbí àwọn ọmọ tí wọ̀ bí? Ṣáà àwọn ọmọ tèmi bí àbí àwọn ọmọ tí wọ̀ bí? Ó ní kí n má fọwọ́ kàn. Mo ṣáà padà nà àwọn ọmọ yẹn, mo ṣáà tì dànù, òun nà àwọn ọmọ yẹn. Mo wá sọ̀rọ̀, labour mi kan wá wọlé, ó ṣáà ní kí n jọ pé kí n fa àwọn ọmọ yẹn lẹ̀, pé kí n jọ pé ọmọ àṣẹ nǹkan tí mo fẹ́, pé kí n jọ. Mo wá ní mo fáwọn ọmọ yẹn ní 10 minutes kọ́ lọ múra nísìnyí, kọ́ mú jáàbù wọn, kọ́ bá mi ta, kọ́ máa lọ lékè ó. Ìyẹn ṣáà mú mi jáde pé kí n jọ. Èmi àti ẹ ṣàjọ dúró, àjọ sọ̀rọ̀, ìyẹn ṣáà ṣàlàyé, àṣàjọ sọ̀rọ̀. 5 minutes lọ, 10 minutes, 15 minutes, àwọn ọmọ jáde síta. Tí máa wọlé padà, mo wá bá àwọn ọmọ mi tó jókòó. Ah, that means pé mi ò nà yín dáadáa nìyẹn. Èmi ní kẹ́ lọ múra pé mò ń dúró de yín ta. Kí ni ìyàwó mi máa sọ? Ẹ ilé kí orí burúkú òṣùwọ̀n lọ sí fẹ́ lọ ṣe bó ṣáà ti nà wọ́n. Ọ̀rọ̀ yẹn ló fa ìgbà tí mo fi gbá etí ẹ̀ tó fi di pé àná
Ṣé kò ẹ ní sùúrù? Ẹ̀yin èèyàn, tó bá jẹ́ pé bó ṣe rí nìyẹn, ṣé kò deserve ìgbà tí?
ẹ̀ dá mi.
Ẹ dá mi lóhùn.
Torí ọ̀pọ̀lọpọ̀ yín máa ṣàbòsí sìn. Ẹni ó yẹ kó mú bàtà kó jáde, ṣé kò deserve ìgbà tí wọn náà wọn kò fún ní behave? Ṣé kò deserve ẹ̀? Wọn náà behave náà fún, ṣé kò deserve ìgbà tí? Tó bá jẹ́ pé bọ́rọ̀ yẹn ṣe rí nìyẹn, ṣé kò deserve pé kí wọ́n reset ọpọlọ ẹ̀ pẹ̀lú pé kí wọ́n tàpẹ̀ lẹ́nu? Ó tàpẹ̀ ni, kò gbá létí. Òun ló kọ̀ gbé sí ìgbà tí kọ́kọ́ tàpẹ̀ lẹ́nu. Ṣé kò deserve ẹ̀? Tó bá jẹ́ pé bó ṣe rí nìyẹn, ṣé kò deserve kan tàpẹ̀ lẹ́nu? Torí àwọn wèrè kan máa ní, "Oh, you are encouraging them to do violence, to beat their woman. Go and say it in heaven." Ó deserve ìgbà tí.
Means wọ́n gángan gángan, àwọn ọmọdé yóò lẹ́bi wọ́n gángan gángan. Tó o bá dẹ̀ tẹ̀ fún mi nínú ilé, àwọn ọmọdé yóò ní respect.
Behave náà fún behave.
And for her to bend for me, tí n bá ṣe nǹkan tí mo ṣe lọ́jọ́ yẹn, mo máa di èèyàn yẹpẹrẹ lójú àwọn ọmọ, because kò sí, the fear was not there anymore. Nígbà tí mo discipline wọn tó, mo wá padà sórí àwọn ọmọ yẹn.
Ẹ ṣé o.
Látijọ́ yẹn, the fear of the father tẹ̀sán wà lára òkè. Tí bá bá yín sọ̀rọ̀, bàbá yín ló ń bá yín sọ̀rọ̀. Tí bá rán ẹṣẹ́, ìyá ò gbọ́dọ̀ rán ẹṣẹ́ at that moment.
Ẹjọ́ ẹ lọ́jọ́ kọjá rẹ àti Fọlákẹ́ Adéòtí, ẹ má ṣàbòsí.
Àní ìyàwó mi ti put fear to the extent pé ọmọ mi tí wọ́n fẹ́ fún ọmọ mi lóúnjẹ, á kọ́kọ́ máa wojú ìyàwó mi báyìí pé àwọn mo sì ní, mo ní àwọn kékeré méjì, ọkùnrin Simbi àti Salam, èyí tó bí ngbà COVID yẹn àti èyí tó mo bí 2018.
Tó bá jọmọ yín ọkùnrin kan, ẹ lọ jókòó, ẹ lọ jókòó, ẹ má sọ yẹn fáwọn àbí ó deserve ìfàgbà tí. Ẹ lọ jókòó jàre, ẹ má sọ yẹn fáwọn àbí. It's a slap, is a no. Ọkùnrin yẹn lọ dẹ̀.
Simbi yẹn, tí n bá fẹ́ fún Simbi lẹ́yìn, Simbi yẹn ṣe máa wojú mọ́mì ẹ̀ báyìí kó tó lè gbóúnjẹ lọ́wọ́ mi. Tí n bá tí o àmú ní gbàgbé ṣe wọ́n á stop gbogbo àwọn act yẹn, gbogbo àwọn ọmọ pé kí wọ́n ti ba ìyàn jẹ́ lójú àwọn ọmọ, gbogbo attitude yẹn. And I reported this to your father, and the only thing the father could pick, ó lóun òun ń wo nǹkan tó ń ṣẹlẹ̀. Now, lórí issue yìí sí, wọn àti mọ́mí ò kí ń sọ̀rọ̀ mọ́. Mọ́mí àti daddy náà, they are not together, wọn ò jọ gbé papọ̀ mọ́. Wọn àti mọ́mí ò kí ń sọ̀rọ̀ because ìyá ẹ̀ ti wá lórí issue yìí pé kó lè resolve. Ìyá ẹ̀ ti bá sọ̀rọ̀, torí ẹ̀ kò ń gbé call mọ́mí ẹ̀ mọ́. Tí ìyá ẹ̀ bá tẹ̀lé òun fẹ́ bá sọ̀rọ̀ lórí fóònù, kò ní gba fóònù lọ́wọ́ mi. Kò ń gbé call mọ́mí ẹ̀ mọ́, kò ń bá mọ́mí ẹ̀ sọ̀rọ̀ lẹ́yìn daddy ẹ̀ nìkan lórí issue. Okay, now, lórí issue yìí sìn, gbà tí mọ́mí ẹ̀ wá last time, ó ní nǹkan tó wà níbẹ̀ ni pé ibi tá à ń gbé yẹn, kí wọ́n tó lè gbà gbọ́sọ̀ wò gbà kí n bẹ lẹ́ni tí pọ̀ wò gbà kí n bẹ lájọṣepọ̀ mọ́.
Ṣé ń gbọ́?
Lè ń wà nílé mi àti sọ kí ni sọ sọ sọ. Ó wá ní nǹkan tó wà níbẹ̀ ni pé kí wọ́n tó lè gbà, wọ́n máa change, but kí n kó kúrò níbi tí mo wà. Mo ṣe wá rent another two bed mi ni o. Almost over gbogbo tí mo ná àti two bed o àti I change àwọn oní gbogbo nǹkan tí mo ná bíbá is over 1.1 million, and that was the iléyà tó ṣẹ̀ṣẹ̀ lọ, 1.1 million nínú nǹkan tí Nàìjíríà ń sọ, àǹtí Yínká.
Èmi àti ẹ̀bẹ̀ wá girlfriend kiri, ó ní màá bẹ wáyàwó mi.
Ìyá àti wàá débi báyìí sìn.
Ó fẹ́ ó fẹ́ ó fẹ́ helper ni.
You are not even you are not telling me ẹ sọ nǹkan tó lè ṣẹlẹ̀, ìwọ tiẹ̀ ní interest nínú sex lémi mọ́.
Nǹkan tí èèyàn bá rí ibi sùn á máa hanrun.
Okay, if you don't have any interest, can you leave? You don't want to leave and you don't want to have sex with me, and you still want, and you say, and that means you don't want this marriage anymore. Then if you don't want this marriage, then you leave peacefully.
Wọn ò ní lọ.
Wọ́n ní kò jẹ́ olóòjẹ́, wọ́n ní kò sọnù olégungun ni, wọ́n ní kò jẹ́ elégungun ni, wọ́n ní kò sọnù ẹlẹ́ran díẹ̀ ṣì kù ń bẹ̀. Which one do you want to do? That's why pé mo lose iṣẹ́ mi gba ẹ̀, mi ò ever gbé bùkátà mi ẹ̀kan báyìí lé ẹ lórí. Owó school àwọn ọmọ mi ò fi lé ẹ, èmi mò ń sọ nǹkan mi. Owó ilé mi ò bá mi sanwó lé rí. Even though ìgbà tá a fẹ́ gbalé tí mo fẹ́ ta fẹ́ kúrò ní first one mẹ́rin, ta fi kó wá, ta fi kọ́kọ́ kúrò ní first one ní 2021 yẹn, mo ní ìdówó lé àwọn balance owó school àwọn, mo ti san owó school àwọn ọmọ, owó balance yẹn wá kù 45,000. Ọ̀sán àwọn mẹ́ta ni owó balance yẹn kù ₦45,000, àwọn mẹ́rin, balance yẹn kù 45,000. Mo dẹ̀ ní òkè ìyá ìwọ náà ṣiṣẹ́, ìwọ sọ 45,000 tó kù yìí, kémi sáré owó ilé. Gbàtà owó ilé táyé gba nígbà yẹn jẹ́ 450,000.
Anyway,
Ọ̀zúnmá palọ́sẹ̀ kan tẹ̀lé akọ̀lọ́ gbàngbà yẹn pé ká tiẹ̀ fi manage nígbà yẹn 450,000.
ẹ jẹ́ ká gbọ́ tó ó kù
Ni mo ní òkè jẹ́ kí mi sáré 450,000, kí wọ́n sọ ₦45,000 owó school àwọn ọmọ.
Ó kù díẹ̀.
Owó tí mo dẹ̀ rí, owó náà ni mo kó fún pé yá gbà, mo sáré dé lè nínú owó ilé tí mo kó fún ẹ, o tún ná nínú ẹ̀. Ìgbà tí mo gbèrè owó lọ́wọ́ ẹ̀ ẹ̀ ọ̀ kì má bínú, o sáré ná, o tún ná over 45,000 ló tún ná nínú ẹ̀. That means pé owó school tó san yẹn gan ní owó ilé tí mo kó fún ẹ ló ti san. Mi ò mind.
Wọ́n ní this man is too gentle.
Mi ò bother about it.
Nítorí pé ó calm bó ṣe ń sọ̀rọ̀.
Mi ò fìgbà kan tí expenses kan sí ẹ lọ́rùn. Ibùdó DSTV lé mi náà, èmi náà mò ń sanwó mi. The only thing tó máa ń ṣe náà ni pé bí àgbà mi kó wà lẹ́ẹ̀kọ́ lè kó sí generator. Oúnjẹ inú ilé náà dẹ̀ ni mi ò fi èmi náà ni. The only thing that tó máa ń ṣe ni pé December tó bá ní ọ́fíìsì ẹ̀, wọ́n máa ń fẹ́ bag of rice kan December. That's the only help you do. Ṣé bag of rice yẹn la fẹ́ jẹ láti December ti di December tó tẹ̀lé?
Anyway, ibi tó parí sí ni pé
Bó kò sẹ́ni tó lọ sí church yẹn tí family ẹ̀ tó that you people use.
Ibi tó parí sí ni wípé kí n advice òun, but kí n tó open line, mo fẹ́ sọ àwọn nǹkan kan. Èmi ò kí ń ṣe àbòsí. Àwọn obìnrin kan deserve ìgbà tí kò ṣe pé kò lù wọ́n ju ìgbà tí behave, kò fi reset ọpọlọ wọn àbí kò wé wọn lẹ́sẹ̀. Má fi àpá sí wọn lára bó ṣe máa nà lóyún. Ẹ má jẹ́ ká tanra wa. Tí ọkùnrin bá jẹ́ áńgẹ́lì, tí àwọn obìnrin míì bá gbé ìwà kan dé, ọkùnrin yẹn á bọ́ aṣọ áńgẹ́lì ilẹ̀, á wọ aṣọ èṣù. I mean, sorry, á wọ aṣọ ṣètọ́n. Tó bá ti wá wọ aṣọ ṣètọ́n yẹn tán, tó bá ti ṣe nǹkan tó fẹ́ ṣe tán, á tún gbélé, á tún wọ aṣọ áńgẹ́lì ẹ̀ padà. Èmi ò síbi tí wọ́n ti ń ṣe rádaràda alábòsí. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ nǹkan fún yín, kí ní ìbá èmi gan wí nǹkan tí mo fẹ́ sọ yìí. Tó bá ti fẹ́ mùsùlùmí tó bímọ fún, tó jẹ́ mùsùlùmí tó ń kírun, yàtọ̀ sí wípé fúnra ara ẹ̀ ló, tó bá fẹ́ kí àwọn ọmọ yẹn ṣe àlùbáríkà, tó bá fẹ́ kí àwọn ọmọ yẹn ṣe àlùbáríkà, tó bá jẹ́ mùsùlùmí tó ń kírun déédéé, tó fẹ́ ẹ, torí gbà tèmi, èmi accept láti gba Islam. Along the line ni mo fall apart. Mo ní reason mi tí mo fi fall apart, tí mo fi ṣe mọ́. You understand? Kíní tí mò ń sọ yóò bá mi wí, àmọ́ nǹkan tèmi ò ṣe máa sọ fún yín lénìí. Tó bá fẹ́ mùsùlùmí, tó bá fẹ́ kí àwọn ọmọ yẹn ṣe àlùbáríkà, tó bá fẹ́ kí àwọn ọmọ yẹn ṣe dáadáa láyé, tó fẹ́ mùsùlùmí tó ń kírun, tó gbà láti bá ṣe ẹ̀sìn ẹ̀, òun kọ́ ló bí ẹ, tó wá fall apart, tó lè ṣe ẹ̀sìn yẹn mọ́. Tí ó bá jẹ́ pé àtọ̀ sí pé ó yọ̀ǹda pé kó máa mú àwọn ọmọ òun lọ sí church àbí káwọn ọmọ òun ṣe ẹ̀sìn ẹ̀, tó bá ti yọ̀ǹda, tí àwọn ọmọ yẹn bá sì wà ní under age, má encourage àwọn ọmọ yẹn láti lọ sí church, kó lè jèrè àwọn ọmọ yẹn, káwọn ọmọ yẹn dẹ̀ lè ṣe àlùbáríkà. Ẹ̀sìn tí bàbá wọn bá ti fẹ́ kí wọ́n ṣe, aya ọ̀lẹ lèèyàn lè gbà, èèyàn ò lè gbọ́mọ ọ̀lẹ. Ẹ̀sìn tí bàbá wọn bá ti fẹ́ kí wọ́n ṣe ni kò jẹ́ kí wọ́n ṣe, as long as tí wọ́n bá sì wà under age, tó sì wà ní under ẹ. Bóyá ẹ̀jọ́ sípò o, bóyá ẹjọ́ sípò o, ẹ wà pọ̀ o, tẹ́ ẹ bá jọ wà pọ̀, jẹ́ kí wọ́n ṣẹ̀sìn bàbá wọn. Tẹ́ ẹ bá jọ sípò, encourage wọn kí wọ́n ṣẹ̀sìn bàbá wọn. Tó bá máa náwó sí, tó bá ní náwó sí, but tí wọn ò bá tiẹ̀ wá gbọ́ sí ẹ lẹ́nu, má jẹ́ party tù pé kí wọ́n lọ ṣe ẹ̀sìn tiẹ̀ kó o lè jèrè àwọn ọmọ yẹn títí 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 tí wàhálà yẹn máa fi kúrò lọ́rùn ẹ. Ó mọ̀gbà tí wàhálà yẹn máa kúrò lọ́rùn ẹ, tí àwọn ọmọ yẹn bá ti wà ní age tó jẹ́ wípé o ò lè control wọn, tán ti di adult bí i 18. But tí àwọn ọmọ yẹn bá sì wà ní under ẹ before 18, tó bá fẹ́ káwọn ọmọ yẹn ṣoríire, kó ṣàlùbáríkà, má lọ́wọ́ sí pé kí wọ́n lọ gba ẹ̀sìn tó yàtọ̀ sí ẹ̀sìn tí bàbá wọn yọ́nú sí. Má lọ́wọ́ sí. Àìjẹ́ bẹ́ẹ̀, ìwọ ló ń ba yí àwọn ọmọ yẹn jẹ́. Ẹ lè rò pé ìwà dá consequence ẹ̀ kò síbẹ̀, bàbá wọn ò ṣáà sí bẹ̀, ẹ̀mí àti bàbá wọn kò sí tó kan. Ṣó mọ̀ pé ẹ̀jẹ̀ ìwọ nìkan kọ́ ló bí wọn? Àwọn ọmọ tèmi tó wà ń bí, one of the reasons sí mi tí wọn fi kí n lọ sílé kéwú ni pé mi ò mọbi kankan, mi ò mọbi tó lè lọ, but mi ò encourage wọn láti lọ sí church. Nísìnyí tó ti wà ní èjì ara wọn o, wọ́n lè wá ṣe nǹkan tó wù wọ́n o. Bẹ́ẹ̀ tí àwọn ọmọ bá wà ní under age, Tí bàbá wọn dẹ̀ ní ẹ̀sìn tó ń kírun, àbí bàbá wọn ò kírun gan, tí bàbá wọn ọmọ yẹn, tí bàbá wọn bá ti sọ fún ẹ wípé àwo lòun ń bọ o, àwo lòun fẹ́ kí àwọn ọmọ òun máa ṣe o, má gba ẹ̀sìn bàbá wọn lọ́wọ́ wọn, káwọn ọmọ yẹn lè ṣàlùbáríkà. Tí bàbá wọn bá jẹ́ mùsùlùmí, ó kírun kò kírun o, tó bá ní ilé kéwú ni mo fẹ́ káwọn ọmọ mi máa lọ o, mo fẹ́ káwọn ọmọ mi máa kírun ni o, táwọn ọmọ yẹn ò bá kírun má, don't be party to it. Má encourage àwọn ọmọ yẹn láti lọ sí church kó o lè jèrè àwọn ọmọ yẹn. Má ní bàbá wọn ò síbẹ̀, ẹ Kristẹni náà máa ṣe. Tó bá wá di 18, tó ti yẹ pé wọn ò sí ní under ẹ̀ mọ́, irú yìí sì from 18 ọmọ ti di adult, whatever ẹ̀sìn tó bá fẹ́ ṣe, kò sí ìtò kan ẹ̀ mọ́, àwọn ló pick ẹ̀sìn. But ní time tó sì wà lọ́ndà ẹ̀, tó jẹ́ pé ìwọ ló wà, ìwọ ni ìyá wọn, má sọ pé bàbá wọn ò sí ń bẹ̀, kò ní kí wọ́n lọ máa ṣe. Ó ò lè jèrè àwọn ọmọ yẹn, ó ò lè jèrè wọn. Ìwàkiwà náà máa wíwọ́ mọ́ àlè náà máa wọ́n ò lè fi ẹ́ lọ́kàn balẹ̀. Wọ́n kódà gan kó má lọ sí mosque, but má encourage wọn láti lọ sí church. Jẹ́ kí wọ́n gbé orúkọ yẹn sórí. Èmi lè pe ọmọ mi, àwọn ọmọ mi Aliamin and Juwairat, mo lè ọmọ mi ń jẹ́ orúkọ Yorùbá náà, Olúwadámiláre. Girl mi ń jẹ́ Mọ́rẹ́níkejì, mo lè tẹ́ mọ́ wọn lórí bẹ́ẹ̀ sórí Juwairat and Aliamin yẹn kò gbúdọ̀ kúrò ní orúkọ wọn, torí wípé orúkọ tí bàbá wọn fẹ́ kí wọ́n jẹ́ nìyẹn. Má sọ wípé nítorí pé wà tí ọkùnrin jà, ó máa gba pẹ̀lú gbogbo right tí bàbá ní lórí, bóyá in terms of religion àtorúkọ, máa gbà lọ́wọ́ ẹ̀. Àwọn ọmọ yẹn máa padà sórí burúkú ni. Ọlọ́run ò ní ráwọn ọmọ yẹn tọ́. Kò sí bí bàbá wọn ṣe lè bad tó, àwọn ọmọ yẹn wọn ò ní fún ẹ lọ́kàn balẹ̀, wọn ò ní fún ẹ láyọ̀. Má gba ẹ̀sìn bàbá wọn lọ́wọ́ wọn. Má gba ẹ̀sìn bàbá wọn lọ́wọ́ wọn tí wọ́n bá sì wà under your tutelage, tó dẹ̀ yẹ wípé wọ́n sì wà under age till the time tí wọ́n máa lè decide fúnra wọn pé nǹkan báyìí làwọn fẹ́ ṣe. Má jẹ́ kó wẹ̀ sí nínú wípé o encourage wọn láti máa lọ sí church tí bàbá wọn ò fọwọ́ sí, àbí o encourage. Èmi náà fẹ́ ṣe nígbà kan o, torí pé mo fẹ́ lo advantage pé wọ́n wà lọ́dọ̀ mi nǹkan kan, but Ọlọ́run tètè yọ mí, because èmi ò ń léèyàn tó máa sábà bá mi sọ̀rọ̀, you understand? But ẹ̀mí Ọlọ́run máa ń kọ sí mi. Ibi tó bá ti fi pè ní orí, wọn kì í fi ń tẹ̀lẹ̀. Ìwọ kọ́ ló dá bí àwọn ọmọ yìí, wọ́n níbi tí wọ́n ti ṣàn wá. Ẹ̀sìn tí bàbá wọn bá fẹ́ ni kò jẹ́ kí wọ́n ṣe. Tó bá ti wá dé éèjì yẹn, jẹ́ kó lọ bá bàbá wọn fà á pé mi ń ṣe Islam, Christianity ni mo fẹ́ ṣe. Ó dá mi ṣe Christianity, aláwo. Wọ́n ti dé age yẹn, but tó bá sì wà ní under age, tó sì ní power lé wọn lórí, má wà tó bá rò pé ó lo power yẹn pé bàbá wọn ò sí bí àjẹ, bàbá wọn kò lè mọ nǹkan tá à ń ṣe, kò lè mọ nǹkan tá à ń ṣe, ṣèbí kinní kan ni kò ní mọ̀, ṣèbí tá a bá dẹ̀ rí wa wa, wọn á dẹ̀ máa lọ sí mosque. Gbà tí bàbá wọn ò sí bí, ẹ jẹ́ kí n kọ́ sì máa lọ sí church náà, ó má padà kọ̀dí nínú ìyọ̀ ni. Ọlọ́run jẹ́ òjèrè àwọn ọmọ yẹn. Ìyẹn gbọ́ tìta òjókòó. Mo ní a lot of things tí mo fẹ́ sọ. Nǹkan míì tí mo tún sọ ni pé ìgbà míì ọkùnrin máa, obìnrin máa ń deserve ìfọ́tí. Kò ṣe gbàmù ẹ ìfọ́tí, behave yourself. Ìwọ ọkùnrin ló sọ pé ó fọ́ létí, as far as I'm concerned, ó fọ́ létí, behave ló fún. Mo ṣí láyìn lẹ̀, ẹ bá mi advice ọkùnrin, kí ló yẹ kó ṣe náà. Ibi tí wàhálà ti bẹ̀rẹ̀, gẹ́gẹ́ bí nǹkan tí mo ṣe sọ wípé tọkùnrin bá fẹ́, má fi pọkùnrin yẹn ló ní ìdí marriage. Ọkùnrin fún ẹ ní 30,000, ó dẹ̀ sáfẹ́rẹ́ kò fún mọ́. Now, pẹ̀lú gbogbo ìwà tí obìnrin yẹn put up, ṣe fi pé ọkùnrin yẹn ò lè pick nǹkan tí kò lè pick bad habit nínú marriage yẹn? Ṣé kò lè máa mutí? Ṣé kò lè lọ máa mu sìgá? Ṣé kò lè lọ máa gbóbìnrin? Pẹ̀lú gbogbo ìwà tí obìnrin yẹn put up, ṣé ọkùnrin yẹn ò ní máa regret? Ẹ má gbàgbé pé irú ọkùnrin yìí tíṣẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀, ká ní kò sí nínú marriage ni, kò ní ó máa worry less of iṣẹ́ tó bọ́ lọ́wọ́ ẹ̀, because responsibility kọ̀ọ̀kan ò sí tó fẹ́ gbé. But iṣẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀, ó tún wá fi wọ́n pé iṣẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀ by putting up those attitude.
Hello, Aunty Yinka.
Hello?
Hello, Aunty Yinka.
Hello?
Ẹ káàárọ̀.
Ẹ káàsán. Pẹ̀lú àwọn attitude tí obìnrin yẹn put up, ẹ sọ fún mi, ṣé ọkùnrin yẹn ò ní regret pé òun ever marry? Fún ẹ̀yin tẹ́ fi pé ọmọ jẹ́ bàbàrà lọ́dọ̀ ọkùnrin, ẹ̀yin lọmọ jẹ́ bàbàrà fún.
Hello, Aunty Yinka, ẹ káàárọ̀.
Hello?
Hello, ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀.
Ẹ kúṣẹ́ mà.
Yeah.
Yes ma.
Níbi tẹ́mi ti bẹ̀rẹ̀ sí ń gbọ́ voice note yẹn o, honestly, obìnrin ni, but mo wà very very disappointed in that woman because she has really treated that man so badly. Ó ti treat ẹ̀ like kò ní ìdẹ̀ mọ́, ó kàn jókòó sínú marriage yẹn ni. Èmi náà mi ò support violence pé kọkùnrin máa nàyàn, but nǹkan tó ṣe ìyàwó obìnrin gbà mí, àwa la máa ń fọra wa fara yà fúnra ra wa. Honestly, ó dẹ̀ ti kọ́ àwọn ọmọ yẹn sí màá yẹn. I felt for him. Ọlọ́run má jẹ́ agbégun eléegun.
Ẹ ṣé gan. Ẹ ṣeun. Gbogbo èèyàn tó bá ní kò yẹ kó gbá etí ẹ̀, kò gbá etí ẹ̀, ó fún ní behave ni.
Hello, Sister Yinka.
Mo ń gbọ́ yín.
Ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀.
Ṣé rí ilé ayé yìí, ẹni tó lórí kò ní fìlà, ẹni tó dẹ̀ ní fìlà kò lórí tó máa dé sí.
Ẹ má wọrí àwọn.
Ọlọ́run má ṣàwọ obìnrin lẹ́ran ìyà, ẹni tó bá ń tọ́jú wa lá máa ṣe bálabàla síbi bẹ́líìtì ẹ̀rọ. Ẹni tí ò bá wá tọ́jú wa la máa gbọ̀n tẹ̀lé wíìrì.
Hello? Kí ni kó ọkùnrin yẹn? Hello?
Hello ma.
Hello, mo ń gbádùn yín.
Ẹ kú sẹ́.
Yeah.
Ẹ kú sí àǹtí Yinka, Ọlọ́run máa wà pẹ̀lú yín.
Yeah. Àmín.
Hello ma, àǹtí Yinka.
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín. Ẹ pa Facebook yín kẹ́ sọ̀rọ̀.
Aha, ẹ máa. Ọ̀tẹ́ sọ yìí, mo fi Ọlọ́run ọba tó dá mi, mo fi ṣẹlẹ̀ rí. The same thing tó ṣẹlẹ̀ sí bàbá yẹn ló ṣẹlẹ̀ sí mi nínú marriage mi. But ẹ̀hún ìyá ìyàwó mi náà, tí obìnrin tó bá ní ẹni tó bẹ̀rù, kò ní gbọ́wọ́ kọ́wọ́ nígbà míì.
Nǹkan tó máa ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin ni wípé ẹ kọ́kọ́ lọ get ẹ̀ sínú brain yín pé ẹ̀yin lẹ need marriage. Ẹ má fi ìpè tọkùnrin kan bá marry at 35, o ẹ̀yin lẹ help ẹ̀, òun ló help yín.
Hello ma.
Hello?
Yes ma, ẹ káàsán ma.
Ẹ káàsán.
Ọlọ́run nípa làákàyè yín mà, inshallah.
Àmín.
Ṣe rí ọmọbìnrin yẹn, ó ti yàtọ̀ sí pé bóyá ó fẹ́ sọ, ó fẹ́ fún ní ìwà burúkú. Bí máa yẹn ṣe wà yẹn, tó bá tẹ̀ wá lítà fẹ́ obìnrin míì gan, kọ́lọ́n jẹ́ kí ọkùnrin kó wà níbẹ̀. Mo feel fún gan o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí ẹ bá máa yẹn sọ̀rọ̀ kó lọ fẹ́ obìnrin míì tó.
Nígbà tó kúrò nílé for 8 days lábẹ́ ọkùnrin, èmi bí mo ṣe ní mo lákìkanjú ìtọ́ ìwọ̀n ọmọ bí ìyá mi rí mi ò lè ṣe é lábẹ́ ọkùnrin. Ó kúrò. Hello? Ó kúrò nílé níbi tí wà tọkọ ẹ ti wà, ó lọ receive call. Call wo gan ló ń receive tí ọkọ ẹ ò lè sí ńbẹ̀ láti receive? Tó bá jẹ́ mi ni, tó dẹ̀ jẹ́ pé ìrìn ẹ̀ mọ́, olóòfẹ́ lọ gba nǹkan lọ́wọ́ èèyàn along across the road àbí along the road ni, kí ló dé tí wà tọkọ ẹ ò ṣe lọ rìn lọ síbẹ̀ tí kì bá ń ṣe mọ̀nàfìkì? Kí ló dé tẹ́ ẹ ṣe jẹ́ ọlọ́rìn kẹ kẹsẹ̀ lọ pé à díà jẹ́ ká jọ gba nǹkan, mo fẹ́ lọ gba nǹkan bẹ̀ yẹn. Hello? Ẹ káàsán.
Ẹ kúṣẹ́.
Yeah.
Ẹ wo obìnrin yẹn láyà.
Ah, ó láyà o. Èmi ò láyà rú ẹ o.
Hello, ṣé ń gbọ́ mi? Ó láyà gidi.
Ah,
Ah, ah, ọkùnrin wọ́n pè é lẹ́gbẹ̀ẹ́ ọkọ ẹ̀, ó dẹ̀ ló dẹ̀ lóun bò dẹ̀ dé lọ́jọ́ kejì.
èmi ò láyà rú ẹ bí mo ṣe ní mo ṣe gìdíkìdí tó yìí o, mi lè ṣe o. Ẹ o.
No, ó ní àyè.
Ẹ o, kí wá gbé kọ́ọ̀pù ẹ níbo?
Hello.
Lẹ́gbẹ̀ẹ́ bí ọdún àbò fẹ́ gbé e ni. Mò ń gbọ́ yín.
Hello.
Hello.
Ṣé tí gbọ́ mi báyìí máa mú pé hẹ́lẹ̀ ẹ̀ gbọ́ ohun tí mo sọ.
Mò ń gbọ́. Mò ń gbọ́, mò ń gbọ́, mi fẹ́ kẹ́jọ́ yẹn pọ̀ jù ni.
Ok, kókó tèmi ni pé kó fún màá yẹn space díẹ̀. Tó bá fún space díẹ̀, ìta tó wà lójú ẹ̀ yẹn, nígbà tó bá dójú ẹ̀ tó ń pòṣè, ọpọlọ ẹ̀ máa pé ó máa padà behave. Tí màá yẹn bá fi pé òun ò ní ẹni tó ń fẹ́ lọ bá for now.
Ń bọ̀, ń bọ̀, mo tẹ̀ fẹ́ pé ní Baṣọ̀run Gáà, a ní ó lọ́kàn kábíyèsí, ó lọ́kàn. Ah, níbo àyànká wá pè ẹ́ wá ló fẹ́ lọ gba nǹkan across the road, àbó ti lọ gba nǹkan ni. Àbó ti lọ gba nǹkan ni. Mo ní jẹ́ kí n wò ná.
Àbó ti lọ gba nǹkan ni. Àwọn nǹkan kan wà tó jẹ́ wípé àwọn tó máa ń sọ̀rọ̀ marriage, wọn kì í sọ reality fẹ́yìn obìnrin. Wọ́n máa ń tàn yín ni. Ọlọ́run, ọkùnrin kan ló nídìí marriage ẹ̀ kí ni tó máa ní Fọláṣadé wed Káyọ̀dé. Wọ́n máa ń tàn yín pé ni pé you need to get ẹ̀ sì need together. Ìwọ ló nídìí ẹ̀ jù. Hello.
Hello.
Bàbá, kí lẹ fẹ́ ṣe sọ̀rọ̀ marriage yìí sìn?
Ah, mo ẹ káàsán mà.
Ẹ káàsán. Ṣé gbogbo nǹkan tẹ́ ẹ sọ nínú voice note yẹn níwájú Ọlọ́run àtèèyàn, ṣé tòótọ́ ni?
Ọlọ́run tí mo gbọ́dọ̀ kú jẹ́rìí rọ. Bí n bá parọ́, ó kù mí, ó kú ẹlẹ́dàá ẹ̀, ó dẹ̀ kú ẹlẹ́dàá ẹ̀, ó kú ẹlẹ́dàá mi.
Ṣé kémi bá yín wá, ṣé kémi bá yín wá obìnrin tó máa gbé yín débẹ̀ kó lọ jókòó sílé bàbá àti ìyá ẹ̀ náà? Ẹ bá yín wá obìnrin tó máa gbé yín débẹ̀, kó fẹ́ ẹ jẹ́ bá yín wá obìnrin kó lọ jókòó sílé bàbá ẹ̀ tó lẹ gba létí náà, kó lọ jókòó síbẹ̀.
Nǹkan tí mo ti sún mi, gbogbo nǹkan tí mo lè ṣe mo ti ṣe, gbogbo ẹgbẹ́ tí mo lè
Báwo ló ọdún wo, ìgbà wo lẹ ti dógbẹ̀yìn?
2021.
Kó lọ jókòó sílé ìyá àti bàbá ẹ̀. Màá bá yín wóbìnrin, kò nídìí yín mọ́. Kó lọ, kóun náà lọ tọ́ta wò, kó lọ tọ́ta wò, kó rí nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀. Kó lọ, yẹ́ kó lọ jókòó sílé ẹ̀. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Tó ń bá màmá àti ìyá ẹ̀ bá ń wò mí, kó máa wò mí live. Kó lọ jókòó sílé ìyá àti bàbá ẹ̀ náà, kóbìnrin mi wọlé, kó wá lọ tọ́ta wò, kó lọ tọ́ta wò, kó rí bó ṣe ń rí.
Hello, Aunty Yinka.
Hello.
Ẹ wò ó, káàdì tán ni. Ṣé rí ẹni yẹn? Àwọn àgbàlagbà sọ wípé ọmọ burúkú ṣe é fẹ́, àna burúkú ni ò ṣe é ní. Dìmọ́ tíyàwó Yorùbá ti ní ìyá gidi, kò lè hùwà tó da nílé ọkọ.
Irọ́ nìyẹn.
Number two ni
Irọ́ nìyẹn, because wọ́n sọ pé kò gbé call ìyá ẹ̀ mọ́.
Ọmọ tí ó bí tó padà yẹn, ọmọ tó bí tí ó padà ń gbà yẹn, ó ṣeéṣe kó má jẹ́ pé ọkọ ẹ̀ ló ní.
Oh, possible.
Ní calculation tọkọ ẹ̀ ṣe.
Ó possible. Hello.
Hello ma.
Yeah.
Àti kájọ wá bìbí, èmi ni mò ń pè lọ, mò ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ni mò ń sọ̀rọ̀ lọ lẹ́ẹ̀kan. Kọ́kà sọ̀rọ̀ lórí fóònù mi ni mà. Ẹ wo, obìnrin yẹn, gbogbo wà tó ń wù yẹn, wọ́n sọ fún obìnrin tó bá ń ṣe bẹ́ẹ̀, ó ti ń ṣe ṣìnà níta. Majority obìnrin tó ń ṣe bẹ́ẹ̀ ń ṣe ṣìnà níta gidi. And ọ̀rọ̀ ara mi ni mo fi ń compare o, ni mo fi because ìgbà tẹ́gbọ́n yẹn ń ṣàlàyé tó ń sọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ yẹn ó jọ tèmi náà. Bọ̀ kókó tó wà bẹ́ẹ̀ ni pé kọ́nà wọn bá jọ̀dọ̀ kókó kó ṣàánú àwọn ọkùnrin, kó dẹ̀ fún wa ní obìnrin tó jẹ́ pé ìhà wa ni kó gangan ni kó náà fún wa. Àwọn ọkùnrin nínú máa ń misbehave, but kókó ìgbà tí mo rí ọ̀rọ̀ yẹn nítorí ìyá ìyàwó mi gan ló tún support yẹ. Ìgbà tó kẹ́rù ẹ̀, ó ní ẹ̀ mọ́mí òun ti ní kó kẹ́rù, iṣẹ́ mi ò lọ déédéé. Ìgbà tí gbogbo ẹ̀ ń dùn, tí gbogbo àjọ ń gbádùn, ó bẹ̀rẹ̀ sí ó bẹ̀rẹ̀ ìwà burúkú o. Bọ̀gbà tí gbogbo tí wọ́n á rí bákan, ó wá bẹ̀rẹ̀ sí change, ó bẹ̀rẹ̀ sí ṣe bó ṣe wù ú. Mọ́mí ẹ̀ náà wá ń support yẹ, ìyá ẹ̀ wà ní UK.
Ẹ ṣe. Hello. Mo ń bọ̀, nǹkan kan rú mi lójú. Yeah, má yẹn sound bẹ́ẹ̀ tí ò fẹ́ fi ìyàwó ẹ̀ lẹ̀rẹ̀, àwa máa jẹ́ kó filẹ̀. Àwọn ò láìkíró àwọn obìnrin bẹ́ẹ̀ yẹn. Ẹ mọ̀ pé mi ò sí ń di àbòsí. Èmi ò sí ń di àbòsí, èmi ò láìka àbòsí. Hello.
Hello.
But báwo lẹ ṣe máa wà pẹ̀lú obìnrin since two Báwo lẹ ṣe máa wà pẹ̀lú obìnrin since 2001 tẹ́ẹ̀dẹ̀ ní dóra yín?
Yes, ma, mo ní sọ àrùn yẹn.
Ṣé kò ṣe pé ń parọ́?
A ní láti 2021 ò ti gbà kí n gorí ọ̀rọ̀ tá à ń sọ, ọ̀rọ̀ tó dìjà gidi ní ọjọ́ kan tí mo ní àdúgbò tó bá máa gbà láyé yìí sọ sí. Lórí ìjà gidi mọ́mọ́ ẹni tí wọ́n á jọ kejì.
Ó mà ti tó ọdún 2.
Pé kò ṣe gbọ́ sétí.
Ẹ̀bọ̀, báwo lẹ ṣe wá kìpẹ̀ sínú ilé? Ṣó ń ṣiṣẹ́ ni? Kí ló ń ṣe níta? Kí ló ń ṣe níta tẹ́ fún ní 2021 kò ló ti gbà kẹgbórí òǹgbẹ? Ṣé lè fún mi ní nọ́mbà ẹ̀?
Mo lè fún yín nítorí kínní wọ́n bá balẹ̀ rí pé lóde ó mú fóònù ẹ̀, olóhùn ò lo fóònù mọ́. Mọ́tò ò kí lè rí pé anybody ò lè rí pé mo bá yẹn sí lórí ọ̀rọ̀ yìí.
Bọ̀ kí ló dé tí ò fi gbà kẹ́? Báwo ló ṣe wá ń cope?
Kò ló fóònù mọ́.
2000 ẹ ṣe máa ní kò lo fóònù? Báwo ni ò ṣe ní lo fóònù ẹni tó bímọ?
Kò ló fóònù mọ́. Lórí ọ̀rọ̀, even though tí máa fẹ́ pè, ó máa ń pè mí gan ní issue tí máa travel sí. Mo máa ń sáré káàkiri pé ta mo fẹ́ pè. Ó ti máa send owó s'account wọn, mo ní kí máa send owó s'account wọn, mo kí máa send owó sí POS pé òun fẹ́ gbówó. Tí máa send owó sí POS, ẹ̀ máa lọ fowó withdraw owó, ẹ̀ máa kó wa fún.
Kí lẹ̀yin ṣe fún? Ẹ sọ tòótọ́.
Gbogbo stress tó fún mi nìyẹn.
Ìwà wo lẹ̀yin wù sí? Ẹ má parọ́ o. Lágbègbè ìwà wo lẹ̀yin? No, ẹ̀yin náà lè dá tán náà.
Mi ò ṣe anything fún tí máa ṣe.
Ẹ̀yin go ò lè dá tán. Ẹ ò lè dá tán náà.
Èmi wò pé tí mi bá tẹ̀ ẹ ló fà
What are you talking about? O ò lè dá tán. Ìwà wo ni wọ́n gan wù?
ẹ ló fà.
Kí ni nǹkan tó ń complain nípa ẹ̀?
Bẹ́ẹ̀ ni, ok, ó ní ó sọ̀rọ̀ last time, ó ní there is one ìyàwó neighbor kan pé orí inú mọ́tò mi pé òun ọdún òun àti ọmọ mi ní mọ́tò pé mo ti ń fẹ́ nìyẹn. Mo ní à èmi lọ sí ìdímù, mo rí woman yìí mo ti ṣe táyà mọ́tò mi, ó dẹ̀ ní à, that is what are you going towards the gym? Mo dẹ̀ ní yes. Mo dẹ̀ gbé wọn àtọmọ ẹ̀, ọmọ obìnrin táwọn sọ̀rọ̀, ọmọ ẹ̀ 15 years old, ọmọkùnrin. Ṣé wọ́n fẹ́ gbé wọn àtọmọ ẹ̀ lọ sókè papọ̀ ní láàárọ̀ Monday? Onímọ̀ fẹ́ yẹn, mo ní láti bó síra wọn. Even though tó bá tiẹ̀ fẹ́ firú nǹkan báyẹn lọ, kó lè believe mi. Mo tún gbéra mi ṣépè, mo ní láti jọ́ tí mo ti ń gbé ilé àdàbí tó yẹ pé mo ti bá obìnrin kankan sùn, gbogbo ilé tí mo gbé ní kílẹ̀ tó fẹ́ gan ni. Mi ò ń ṣe, mo lè ṣe ta mo lè ṣe ra mi síta. Mo tún gbéra mi ṣépè lórí ẹgbẹ́ kò lè believe. Kí ló tún wá fẹ́? Mo ní níwọ̀n tó ti ẹ̀ sọ òkúta ṣe taste mi ara wọn náà mọ taste mi, but ó ṣàkó ń wá àwa mọ́ kó ṣàkó àkọ́kọ́ kó hide sí ẹ̀yìn kìíní kan kọ̀sùmọ́nì ẹ̀ wá látara ẹ̀ wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ kí nǹkan tó ṣẹlẹ̀. Kò lẹ́jọ́, kò lẹ́yìn tí ń sọ náà ni.
Ṣé màmá ẹ ní màmá ẹ ṣé màmá ẹ ní fóònù?
Sẹ́yìn bá ṣàlè sọ̀kọ́ tó bá ṣàlè sọ fún wa, ṣàlè sọ fún mọ́mì ẹ̀. Daddy ẹ̀ ní fóònù.
Màmá ẹ.
Mọ́mì ẹ̀ ní fóònù, mo lè fún nọ́mbà mọ́mì ẹ̀. Àfóònù méjì mọ́mì ẹ̀ gan nìyí.
Ok, kò dẹ̀ sí nǹkan kan tẹ́ ẹ ṣe fún ìgbà tó láti 2021 tí ò gbà kẹ́ dóhun, ẹ dẹ̀ dákẹ́, ẹ dẹ̀ sì keep ẹ̀ sínú ilé. Kí ni nǹkan tẹ́yìn gan sì fi keep ẹ̀?
Ó wá pé ní 2021 yẹn, àwọn ó ní ọ̀rẹ́ mi kan tó close mọ́, mo pè yẹn wá. That was inú àwẹ̀ last year, which is 2022. Nínú àwẹ̀ tá a gbà ní last year ìyẹn wá, ìyẹn bá sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ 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 for more than like 3 hours. Ìyẹn gba ọ̀dọ̀ wa gan, ìyẹn ti ṣínu níjọ́ Saturday yẹn wá sọ̀rọ̀ yẹn wá Sunday, ọ̀dọ̀ wa náà ti ṣínu. Bí kì í pé ó máa ṣe ìgbéríkì fún òun time díẹ̀ pé òun go to ọkọ mi, mo fún ẹ time díẹ̀. Ìyá alpha the same thing náà ni ilé alpha the same thing. Nígbà tó wá di iye yìí, wọ́n á sọ di wàhálà pé ìjọ alẹ́ ọjọ́ kan wà wà mọ́ ní ó ti sá jáde láago 3 òru nítorí pé àfẹ́bára wa sùn náà ni. Ó ti sá jáde láago 3 òru.
Bóyá wọ́n ti tàn ní church, bóyá wọ́n lè ti sọ fún ní church pé ògùn ẹ lọkọ ẹ ń lò, má jẹ́ kó du ẹ mọ́. Yeah.
Ó wá mẹ́ ìjọ tí mò ń sọ, ìjọ tí ìjà last one yìí ṣẹlẹ̀ nìyẹn tí mo fẹ́ pọ̀ sí èyí. Ó wá mẹ́sàn ọ̀rọ̀ yẹn pé èmi torí pé kí n má lè ní lárí jù ẹ lọ́dún tí fẹ́ bá mi sùn. Ó wá ń sọ̀rọ̀ ẹ̀ fún mi torí pé kéèjì má balẹ̀ kó má balẹ̀ ní lárí ju èmi lọ, èmi ti fẹ́ bá òun sùn. Wọ́n rò pé à lárí jù mí ṣé olówó tó mi kó tó fẹ́ mi ni àbí mọ́tò mẹ́ta ló rà mí kó tó fẹ́ mi? I don't understand.
Bóyá wọ́n ti ń tàn ní church.
Tàbí mo fi wá pe mọ́mí ẹ̀ tó wá wá níjọ́ daddy ẹ̀ kan mo pè daddy ẹ̀ wá sọ ara mọ́mí wa, mọ́mí ẹ̀ tó wá wá níjọ́ kejì.
Ẹ mọ nǹkan, kí a tó lè finalize ọ̀rọ̀ yìí, send number màmá ẹ̀ sí mi. Má pè síta o, send ẹ̀ sórí WhatsApp mi.
Màá send ẹ̀ sí WhatsApp, màá send ẹ̀ sí WhatsApp ní sinmi.
Okay. Ó possible kán ti sọ fún ní church pé kó má jẹ́ kọ́kọ́ ẹ̀ bá sùn. It's not impossible. Ó possible pẹ̀lú èsì tí ọkọ ẹ̀ sọ pé ó fi. Ó possible kan ti sọ fún pé kó má jẹ́ kó bá sùn. Ṣe rí nínú tọkùnrin ọkùnrin míì tó bá ń parọ́, ẹ rí pọkùnrin yìí calm.
Hello ma.
Hello?
Ma ẹ ṣe gan ma.
Mi ìfẹ́ kọ́rọ̀ yẹn pọ̀ ni, ọ̀rọ̀ yẹn ti ń pọ̀ jù, ó ti ń pọ̀ jù ni, ọ̀rọ̀ yẹn ti pọ̀ jù ni, mi ò fẹ́ kọ́rọ̀ yẹn pọ̀ ni.
So ọ̀rọ̀ tí mò ń sọ kí lẹ́nu mà? Ok. Ẹ nǹkan tí mo kàn fẹ́ mú bẹ̀ ni tí mo fẹ́ jẹ́ kó yé yín bẹ̀ ni pé màmá ẹ̀ ó ń support ẹ̀ débi pé tí má ní mo fẹ́ rán ọmọ, ó máa ní pé kọ́ ọmọ gbọ́dọ̀ Táwọn bá tún gbọ́ dé tó má tún ní àbáwo ni màá tún pè, má fi ohùn rẹ̀ lè bá sọ̀rọ̀. Báwo ni jẹ́ lọ́wọ́ ọmọ mi, mo jẹ́ kó wá kí mi, á ní jẹ́ kó parí coaching lesson. Ó sàn tì mí síbí, ó sàn tì mí sàn. Ó dẹ̀ mọ̀ pé gbogbo kíní yẹn náà, influence yẹ́ ẹ̀ wà bẹ́ẹ̀, influence yẹ́ ẹ̀ wà bẹ́ẹ̀ tí láti ilẹ̀, because a kì í jà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìyá ẹ̀ wọ.
Ẹ ti ń rojọ́, mi ì fẹ́ jọ́ yẹn, ẹjọ́ yẹn ti ń pọ̀jù fún mi, mi ì ní sùúrù tó yẹn. So èmi ò ní parọ́. Sister Yinka, I'm enjoying your program. This is what is happening out of 100% marriage. This is it. I have my own issue too, but I hand over everything to God to judge. Ìyá ìyá ga o. Hello? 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 Ẹ sọ̀rọ̀ sókè, mo ń gbọ́ yín.
Ẹ káàárọ̀.
Ah, ẹ jọ̀ọ́, ẹni tó lóhùn gidi gan, mi tí ì bá wọn sọ̀rọ̀ ìgbà tí kò yẹ pé wọ́n force yín pè. Wọ́n force yín pè náà. Mo fẹ́ play another one kí n tó máa lọ. Àti play tọkùnrin. One another thing ni wípé ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ bá send voice note, tẹ́ bá rò bóyá tẹ́ bá ń sunkún nínú voice note yẹn máa catch kíní mi. Mo mọ̀ pé obìnrin mi máa ń sunkún rojọ́, mo ní understanding débẹ̀, mi gan ti ṣe rí. So ẹ má wàá fi ẹkún gbé ẹ lè yẹ kò ní òràn èmi, kò ràn mí. Ẹkún yẹn ò ní ní pé kí n kò ní shadow mi, kò ní overshadow mi tí mi fi ní ròótọ́. Hello, ta leléyìí? Hello? Nǹkan tí màá ṣe fún ẹ. Hello.
Hello, Aunty Yinka, ẹ káàsán.
Ẹ káàsán.
Yeah. Mo gbọ́ gbogbo nǹkan tí máa yẹn ń try láti explain, but nǹkan tí mo máa ń ní pé kẹ́ tó judge case yẹn, ẹ kọ́kọ́ investigate the both sides, torí to me there is no consistency ní nǹkan tí máa yẹn ń try láti prove. Though mo understand pain tí máa yẹn go through anyway, but still there has to be two sides of the coin to that story. Nǹkan tẹ́mi ò ní. Bí a tẹ́ bá gba nọ́mbà ìyàwó, at the end of the day, nǹkan tó ń kọ́ sí just misunderstanding might be over heated ṣe bẹ́ẹ̀, which can be resolved amicably. Tó bá dẹ̀ jẹ́ spiritual aspect ni, there's so many things into it kí obìnrin tó lè ní pé òun máa yálé all those things. So I just believe so. Ẹ kúṣẹ́. Ọlọ́run àṣà agbára
Mo máa pe màmá ọmọ yẹn, ẹ má worry. Ó ní pé ìyàwó òun ò lo fóònù, but máa pe màmá ọmọ yẹn. Èyí tí mo fẹ́ gbọ́n sí i dáa.
Hello, Aunty Yinka, mi ò mọ time tẹ́ wà lọ́dọ̀ yẹn, káàárọ̀ mà. Àárọ̀ làwa ṣì wà bí a kú ìsinmi ní mà. Ọ̀rọ̀ mi ò pọ̀ púpọ̀. As a mother, mo fẹ́ kẹ́ fún mi ní àwọn advice kan mà. Because mo ṣì kéré gan, mo ṣì kéré. So nǹkan yẹn dẹ̀ ti ń ṣẹlẹ̀ débi pé mi ní ìyá, mi ní bàbá. So ó dẹ̀ ti pẹ́ tí ìyá mi ti kú. Ó ti pẹ́ gan tí mo ti lose àwọn parents mi, especially ìyá mi. Since then, life ò easy fún mi rárá rárá. Èmi àtàbúrò mi àjù méjì. So a kò struggle, struggle, struggle títí tí mo fi dàgbà débi tí mo dé. I'm just 38. December ni mo máa pé 38. So ká ṣáà má wàá fọ̀rọ̀ gùn, ìgbà tí mo fọ́kọ mi, mi ì tí ì mọ nǹkan tí mo fẹ́ gẹ́gẹ́ bí obìnrin because mo ṣì young, mo dẹ̀ ti fẹ́ Láti ìgbà yẹn mo ṣẹ̀ pé 24 ni. As èèyàn tí ìyà ń jẹ, tó encounter a lot, tó encounter a lot. So a pàdé, kò dẹ̀ pẹ́ rárá rárá. Mi lóyún fún kó tó di pé ó fẹ́ mi. So ó ṣe introduction fún mi. So ó dẹ̀ wá ṣe ìtọrọ mi lọ́dọ̀ ìyá bàbá mi. So a dẹ̀ fẹ́ra.
Mr. Nwanfo, mi ì fẹ́ kọ́rọ̀ pọ̀ jù ni. I don't want too much talk. Ẹni tó ń pè wọlé yìí, mi ò fẹ́ too much talk, man. Hello?
But Ondo State là ń gbé. Since then, oríṣiríṣi nǹkan ló máa ń ṣẹlẹ̀. Ìgbà yẹn tí mo ṣẹ̀ fẹ́ yẹn, tí mo lóyún first born mi, ó máa ń nà mí gan, ó máa ń nà mí, ó máa ń nà mí gan, ó máa ń nà mí gan. Títí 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 tí mo ṣáà ń fara dà, mo ṣáà ní màá bẹ́yọ kan sí pé tí ò bá dẹ̀ wá work mọ́, ní kálukú á máa lọ, at least màá máa tọ́ méjì yẹn. Mo ṣáà bí second born mi yẹn, kò easy, 2013, kò easy. Ọ̀rọ̀ yẹn ṣáà ṣẹlẹ̀ lóríṣiríṣi. Àwọn ẹbí ẹ̀, wọ́n jẹ́ bí kan tó yẹ pé tí ọmọ wọn bá ti sọ̀rọ̀ fún wọn, ọ̀rọ̀ ẹni, ọ̀rọ̀ tẹnu ẹ̀ yẹn ló máa gbọ́, wọn ò ní seek opinion mi pé kí ló ṣẹlẹ̀, bóyá ẹni yẹn ló right tàbí èmi ni mo wrong. Kò séèyàn tó perfect náà, but wọ́n á máa lò against mi. Èmi dẹ̀ jẹ́ èèyàn kan tó yẹ pé tí bá ti rí nǹkan tí ò da lọ́dọ̀ mi, màá sọ, màá dẹ̀ kúrò lórí ẹ̀. But ọkọ mi yẹn jẹ́ èèyàn kan tó quiet gan, tó yẹ pé tó bá ń ṣe nǹkan, wọn ò ní mọ̀ pé, wọn ò ní believe pé òun ló ṣe nǹkan yẹn. So títí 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 tí mo ṣáà wò pé ta ni mo lè fọ̀rọ̀ mi lọ̀. So mo wá ní area sister kan, ẹni yẹn ló súnmọ́ mi tí mo máa ń sọ̀rọ̀ mi fún, tí mo máa ń ṣe. So ó dẹ̀ máa fún mi l'advice pé kí n ní sùúrù, kí n ní sùúrù. Títí títí tí mo ṣáà ń rórí mọ́, mo ń rórí mọ́, mo ń rórí mọ́. Àti Bukky, máa pè yín padà, máa pè yín. Mo ṣáà ń rórí mọ́ títí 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 mo ń rórí mọ́ ṣá. Ìyẹn ṣáà ń lọ, ó lọ bẹ́ẹ̀. Ó fẹ́ yàn kan gbà yẹn, ó kúrò nílé, òun àtẹni yẹn jọ lọ gbé. Ìgbà tí mo nurse second born mi yẹn lọ́wọ́. So three bedroom flat là ń gbé. Ìgbà tówó yẹn dẹ̀ due, èmi ò lágbára àti lè san owó yẹn mọ́ torí irun ni mò ń ṣe, hairdresser ní mi, dẹ̀ kì í ṣọ̀lẹ nídìí iṣẹ́ mi rárá rárá rárá. Ọlọ́run dẹ̀ gbà fún mi. So mo ṣáà wá lọ gba a room, èmi àtàwọn ọmọ mi yẹn ń gbé ń bẹ̀ títí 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 2 years. Ó wá padà wá bá mi. Mi sọ̀rọ̀ yẹn fún ìyá bàbá mi ò ṣe mọ̀. Ẹni yẹn, ìyá yẹn ti dàgbà, èmi dẹ̀ ní first born ìyá mi. So ìyá yẹn ló tọ́ wa, òun nìkan ṣo lèèyàn tí mo mọ̀ sí títí títí tí kó lójú ọ̀rọ̀ tí mo bí tí mo bá sọ fún. So ìyẹn ṣáà lọ bẹ́ẹ̀. Ó ṣáà padà wá, ọkọ mi yẹn padà wá for some years, á tó bí 2 years tí èmi àtàwọn ọmọ mi fi ń gbé room yẹn. Ó padà wá, ó dẹ̀ bẹ̀ mí pé kí n má bínú, kíní kan kíní kan, pé mi náà pé mo ti burú jù, pé mi
Oh.
Hello.
Hello.
Àǹtí Yinka.
Mo ń gbádùn yín.
Ẹ káàárọ̀, abẹ́ káàsán.
Yeah.
Àwọn ọmọ mi kọ́.
Ah, ẹ lọ straight to your point. Ẹ máa wọn mọ́ mi ni.
Yeah, no, àwọn kan ń béèrè àlàáfíà àwọn ọmọ náà ni.
Ẹ lọ straight to your point jàre, ẹ fi yẹn lẹ̀.
So nǹkan tí mo ní tí mo fi pè é náà ni pé mo nídìí French ọ̀rẹ́ obìnrin tó máa wà bí age of 61, 62.
Ṣé ti rí? Ṣé rí àwọn èèyàn? Ṣé ọ̀rọ̀ obìnrin ni mò ń sọ ń bì báyìí?
Kì í gbọ́ràn sóun lẹ́nu. Dẹ̀ mo dẹ̀ wò pé kò sí nǹkan tí mo fẹ́ ṣe náà, kí accept ẹ̀ bá pé èmi náà ti understand pé mo ti realize mistake mi, pé màá dẹ̀ Amend pé kò séèyàn náà tó perfect, pé anybody náà tí mo tún fẹ́ lọ bá ń ta yẹn, ṣé mo mọ irú ìwà tó wà lọ́wọ́ ẹ̀. Mi ì sọ anything fáwọn èèyàn mi. A dẹ̀ tún bẹ̀rẹ̀ sí ní gbé padà nínú a room tó ti wá bá mi yẹn. A gbé a room yẹn fún a year after ìgbà tó dé. Ìgbà tó wá di after a year, mo wá ní kó jẹ́ ká lọ rent apartment mi, pé bẹ́ẹ̀ yẹn ò convenient. Èmi lẹ́rù, òun náà tún padà kẹ́rù ẹ̀ wá. A ṣáà wá lọ gba two bedroom flat. Ibẹ̀ ṣá la ṣá wà títí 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 títí. Ọlọ́run ṣáà ṣe, Ọlọ́run ṣáà lò mí. It's not by power, it's grace. Mo ṣáà ra ilẹ̀. Mo ra ilẹ̀ yẹn sí area kan. So a ṣáà bẹ̀rẹ̀ sí ní develop ilẹ̀ yẹn títí títí títí. Out of 100% náà, mo ní bí 72% sí ọ̀rọ̀ ilé yẹn. So a ṣáà develop ilẹ̀, a ṣáà develop ilé yẹn, a ṣáà kọ́lé kékeré sí two bedroom flat àtẹ̀tí ṣe parí, a ṣáà kó lọ látìgbà yẹn. So ibẹ̀ la ṣáà wà, tá ṣáà ṣe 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 ṣe, àṣemọ́ra títí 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 tí a ṣáà parí two bedroom flat yẹn, inú ilé yẹn ṣáà la wà. So ọ̀rọ̀ yẹn is kì í ṣèyàn tó kò múnú mi dùn. So mo kàn ṣáà adapt, mo ṣáà adjust ni pé kò séèyàn náà tí mo fẹ́ lọ bá tó fẹ́ da náà, kò sí áńgẹ́lì kan bí kankan, pé màá kàn máa manage ẹ̀ ni. Mo dẹ̀ mọ̀ pé ó ní a lot of girlfriend síta yẹn, ò tẹ̀ kì í ṣe point, but tí anything bá ti ṣẹlẹ̀ báyìí, ó máa máa sọ̀rọ̀ mi fáwọn èèyàn.
That is our problem. Problem ẹ nìyẹn.
Anybody tí bá súnmọ́ tó bá mọ̀ pé bóyá ẹni yẹn, bóyá tèmi àti ẹ̀ bá jọ wà, inú mi máa ń dùn. So ọ̀rọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sí mi, sí family mi, past mi, so á bẹ̀rẹ̀ sí ní sọ kiri, á bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi oríṣiríṣi eléyìí èèyàn lóríṣiríṣi. So èèyàn kan ló wá pè mí, ló wá ní kí ni mo lè rí náà tí mo lè mọ tí yóò débi pé mo lọ mo yẹn pọ̀. So mo believe pé bí mo ṣe marry yẹn náà pé ìyà yẹn máa dínkù. Mo jẹ́ ọkọ tí ó kàwé, ó ní mo ṣe ẹjọ́ tí mo ṣe.
Ẹ jọ̀ọ́, báwo ni mo ṣe fẹ́ advice ẹ nìyí? Because nǹkan tí mo rí nínú ọ̀rọ̀ yìí sì ni wípé tẹ bá róbìnrin tó bá ti ṣe, tó ti lọ, tó ti lọ, tó ti lọ bẹ́ẹ̀, kò sí nǹkan kan tó sọ nínú ọ̀rọ̀ yìí ju wípé ó ń kóbìnrin lọ. Àbí ẹ̀yin gbọ́? Ẹ jọ̀ọ́ o, bí ẹ̀yin bá gbọ́ nǹkan tẹ́mi ò gbọ́, èmi ò rí nǹkan kan ní tó sọ sílẹ̀ nísìn ju pé ó kóbìnrin lọ. Bóyá ẹ̀yin tẹ́ ẹ gbọ́ dáadáa, ẹ sọ fún mi, ẹ fún mi ní comment section bóyá ó ní nǹkan míì tó sọ. Ẹ jọ̀ọ́, mo mọ̀ pé ó ní obìnrin tó bá yẹ pé nǹkan míì wà tí mo gbọ́, torí mo gbọ́ gbọ́ gbọ́, mi ì mọ nǹkan tí mo fẹ́ advice ẹ̀ lé lórí, mi ì mọ nǹkan tí mo fẹ́ sọ. Ẹ bá mi sọ, ẹ jọ̀ọ́, ẹ advice mi bóyá mi ò gbọ́. Délé Gideon, I know you are there, please. Bóyá ẹ gbọ́ nǹkan tí mi ò gbọ́. Queen Ewa, ẹ gbọ́ nǹkan tí mi ò gbọ́, ẹ sọ fún mi. Jẹ́gẹ́dẹ́, ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi torí mi rí comment mọ́. Kí ló sọ bẹ́ẹ̀ tí mo fẹ́ advice ẹ̀ lé lórí ju pé ó kóbìnrin lọ? Mo ti sọ fún yín wípé kárẹ́ pò wà lucky, the fact pé o fẹ́ lọ marry obìnrin, ọkùnrin yàn ẹ́ láàárín ẹgbẹẹgbẹ̀rún obìnrin ni. Ó wá marriage ò ní kó bí ọkùnrin fi àwọn obìnrin yẹn sílẹ̀, ó kàn lè reduce wọn ni. Ìwà tó o bá dẹ̀ wù sí ọkùnrin, òun ló máa mú kí ọkùnrin reduce obìnrin àbí kó tún add mọ́ list obìnrin ẹ̀. Ṣe rí tóbìnrin bá ti rojọ́ débi tó bá fẹ́ catch me, má wàá ro tó bá ti ro ẹjọ́ ẹ̀ lọ, gbogbo nǹkan tọ́kọ ẹ̀ ò bá ṣe fún ẹ láyé, sọ fún mi. Ṣùgbọ́n torí tó bá ti sọ̀rọ̀ pé ó kóbìnrin, mo ti mọ̀ pé nǹkan tó ń dùn ẹ́ nìyẹn. Ẹ̀ẹ́dẹ̀ lè stop ẹ̀. Ṣe rí gbogbo àwọn ẹ̀, you are teaching them to cheat, you are teaching infidelity, you are encouraging men to cheat, you don't know God is kìnnìkan marriage, ìníkan kìnnìkan marriage. Ẹ̀ ń tanra yín ni. No this and no peace. Ẹgbẹgbẹ̀rún òbò lọkùnrin ti fa òbò tiẹ̀ yọ, kò dẹ̀ ní condemn òbò tó kù, torí pé nínú àwọn ẹgbẹgbẹ̀rún òbò tó ti yọ òbò tiẹ̀ yẹn, láàárín àwọn òbò yẹn, àwọn òbò kan sì lu òbò ẹ pa tí ò lè filẹ̀, kò kàn lè fi wọ́n ṣèyàwó ni. The fact pé ọkùnrin fẹ́ sílé, ó lè jóbù ẹ̀ gan ló fẹ́ jù nínú gbogbo àwọn òbò tó ń dó, ṣùgbọ́n àwọn nǹkan tó rí nínú ẹ kì í ṣe òbò rárá. Tó bá ní pé kó fi òbò fẹ́ obìnrin, ọ̀pọ̀lọpọ̀ ìyàwó lélẹ̀ ní òní wọn ò ní meet up to standard, torí òbò ẹlòmíì ti bàjẹ́ kó tó wọlé.
Kìdẹ́ ṣokó ló bàjẹ́, ó lè jẹ́ nature, ó lè jẹ́ hormone tẹ̀, but kó jẹ́ wípé àwọn qualities kan wà tó tí ò kí ń ṣe òbò tọkùnrin rí. So tọkùnrin bá fẹ́ sílé, má rò pé òbò ẹni the best àbóbò ẹ ló dùn jù. Láàárín àwọn ọ̀pọ̀ òbò tó ti yọ òbò tiẹ̀ síta tó ti fẹ́ yẹn, òbò ṣúgà wà ń bẹ̀, òbò anana kòmọ́sòsù wà ń bẹ̀, òbò gbémidébẹ̀ wà ń bẹ̀, òbò àdógbín wà ń bẹ̀, òbò àdórẹ́rìn wà ń bẹ̀, òbò àdótayín wà ń bẹ̀. Kó tó yan òbò tiẹ̀, ó lè jóbò ẹ ló dry jù tí ò tiẹ̀ meet up to standard, but àwọn nǹkan míì tó rí. So tó bá fẹ́, tọkùnrin bá fẹ́ nípa àwọn ìwà míì tó rí àbáwọn nǹkan míì tó rí tí òbò ẹ ò dẹ̀ wú, ṣé kó wá fi àwọn òbò tó gbádùn kó filẹ̀ nítorí tiẹ̀? Ẹ yé máa tanra yín, ẹ yé máa tanra yín. The fact obìnrin ọkùnrin fẹ́ kò mí pé ó ti fẹ́ láti close òbò míì, torí òbò tiẹ̀ tó fẹ́ yẹn lè má wọ́ ti standard, ó lè jẹ́ àwọn other qualities lórí nínú ẹ̀. Á wá máa fi àwọn nǹkan kan tó máa fi máa ṣe substitute, á wá máa fi àwọn òbò tó wà tó ń better tiẹ̀ yẹn, á máa fi yẹn gbéra. Ṣùgbọ́n ìwà tó fẹ́ tó wà nínú ẹ̀ yẹn á máa dùn mọ́ nínú ilé, á máa dùn mọ́ nínú ilé. So tó bá mú ẹ láàárín ẹgbẹgbẹ̀rún òbò, kò mí pé ó máa pa òbò míì lẹ̀, torí àwọn òbò míì wà tó lu òbò tiẹ̀ pa, kò dẹ̀ ní fẹ́ lose wọn, ṣùgbọ́n kò lè fi wọn ṣaya. Kì wá ṣe pé bí a kò lè fi wọn ṣaya, ìfá ó lè má lè fi wọn ṣaya gan nítorí òbò yẹn. Ọkùnrin míì lè má fi obìnrin yẹn ṣaya nítorí àwọn òbò lẹ́kùrọ́ méjì tó ní, tó ti wò pé ah, ọmọbìnrin yìí, òbò tó ní yìí, tí wàhálà bá ṣẹlẹ̀, tẹ́lómi bá lọ ṣe, ṣé mi ní lose obìnrin, jẹ́ kó máa gbé ta. Ṣòdé lèyí tí ò lóbò tó dùn, tó yẹ pé bá tiẹ̀ gbóbò yẹn lọ sẹ́niwẹ̀, wọn tiẹ̀ ní wo lò lẹ́ẹ̀mejì, jẹ́ ń fẹ́. Tókùn obìnrin bá ti wá bá mi, èmi ò kí ń mọ̀rọ̀ pa fúnyàn. Ó ti tó ti káyàwó, ó yẹ kí, because ọkùnrin fẹ́ kò mí ìpòbó ẹ ló dùn jù. Wàláì. Ṣé ọkùnrin tó fẹ́ obìnrin tó ti bímọ mẹ́rin, ṣé wọ́n fi pé òbò ẹ ló wọ́ọ̀tì tó fi fẹ́ ẹ ni? Òbò ẹ kọ́ ló wọ́ọ̀tì tó fi fẹ́ ẹ. Ó fẹ́ tó nígbà tó ti bímọ mẹ́rin, á wá fi àwọn òbò tó sì tight tí ò ti lọ́mọ kan lẹ̀ tó ní lọ́wọ́ but tó decide. Ọkùnrin mi á máa fẹ́ obìnrin torí pé òpó wà mature, tó ti dàgbà, òun ò fẹ́ wàhálà àwọn ọmọ kéékèèké, pé káwọn ọmọ kéékèèké yẹn kọ̀ wà ń bẹ̀ bí àwọn ọmọ 20, 30 kọ́kọ́ wà ń bẹ̀ kan jọ máa dóra, òun ò lè fẹ́ wọn sílé, kò síbi tóun ti máa bẹ̀rẹ̀ sí ní kọ́ wọn. Á wá fẹ́ wọ tó ti wà matured, bóyá tó ti bímọ, á fẹ́ sílé, ṣá wá fi òbò àwọn ọmọ kéékèèké tó sì ní èkùrọ́ méjì tí àwọn lábíò màjọra wọn sì dúró déédéé, á fi òbò yẹn lẹ̀ tó ló ti fẹ́. Ẹ yé máa tanra yín, ẹ yé máa tanra yín. Ìjọ tẹ́ ẹ bá ti mú ẹ̀tàn kúrò nínú ayé yín, ẹ máa ní peace. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe máa ní peace ni wípé àwọn nǹkan kan wà tí ẹ ò gbúdọ̀ bọ́dà ara yín nípa ẹ̀ tí wọn ò bá ti ṣe lójú yín. Ó gbóbìnrin kò gbóbìnrin, yes o, òbò ananas comosus àfilẹ̀ àwa nítorí pé òun fẹ́ òbí, má fi pé ìwọ obìnrin ló máa ní bye bye tó kí ni kan tó bá marry. Ọkùnrin ò bye bye tó àwọn òbò ananas comosus, kò bye bye tó ananas comosus. Kẹ má tanra yín. Àwọn obìnrin náà tó dẹ̀ mọ̀ pé bò wọ́n dùn, obìnrin mi á máa sọ fún ẹ wípé ó kọ lọ fẹ́ yàwó ni ò lè fòbò mí lẹ̀. Lóòótọ́ dẹ̀ ni kò lè filẹ̀, torí àwọn òbò tó fi ń gbéra nìyẹn, àwọn òbò tí ò lè jẹ́ kó máa regret pé òun lọ àìdára. Torí tó ọkùnrin bá ti marry, freedom ẹ máa wà reduce. Àwọn òbò tí ò ní jẹ́ kó máa regret pé òun ti gba freedom ara òun lọ́wọ́ òun, òun ní àwọn òbò ananas comosus yẹn. Tó bá fẹ́ para ẹ̀ ní kò, torí gbogbo ẹkún tó ń sùn yìí, ọkọ ẹ ní girlfriend ni, ẹkún yẹn ò move me. Kò sí advice tí mo lè fún ẹ ju wípé lọ fi rẹ lọ́kàn balẹ̀, kò dẹ̀ máa ṣiṣẹ́ ẹ̀. Tó bá dẹ̀ wá mọ̀ wípé ó ti ní ẹ lára, ó fẹ́ tìtorí pé ọkọ ẹ ní girlfriend lóríṣiríṣi, ó fẹ́ kúrò lé, well, good luck to you, good luck to you. Sórí ẹni tó fẹ́ lọ bá níta yẹn, angel ní, áńgẹ́lì ni, aróbò sá lòun, aróbò gbọ̀n ṣìrìrì lòun, aróbò píkì rèsì lòun. Òun ọkùnrin mélòó ló máa rí òbò tó dúró re tó máa nítorí pé òun má rí, òun ò ní ṣàyàn ọbẹ̀? Ẹ má tanra yín. Àfọkùnrin tó bá ti dàgbà, tóun náà mọ̀ pé òun ò fẹ́ disgrace òun níwájú irú obìnrin bẹ́ẹ̀, pé okó òun ò ní ṣiṣẹ́ dáadáa, lẹ máa gbọ́ pé ẹran wo la jẹ́rí, alálà alálá, ẹran kí la jẹ́rí, kó máa lọ jàre. Bẹ̀tọ́kùnrin bá sì wà á já ẹ̀, má tanra ẹ̀.
Torí pé ìwọ obìnrin náà mọ̀ pé tọkùnrin bá dúró déédéé, tó kó ẹ dúró re, ẹ jí bẹ́ẹ̀ sọ lórí platform mi, ẹ máa ẹ̀yin náà mọ̀ tó kó ọkùnrin bá le gan. Mo fẹ́ play voice note kan, wàá play. Ṣẹ́rí, ọkùnrin yẹn ti send nọ́mbà màmá ìyàwó ẹ̀. Ara wí tẹ́ máa ti mọ àwọn ọkùnrin tí wọn ò parọ́ nìyẹn. Ó ní mom's wife number, ó ti send nọ́mbà màmá ìyàwó ẹ̀. Mo máa pe màmá ìyàwó ẹ̀, màá dẹ̀ wá fún yín ní feedback, màá wá feed yín back. Máa pe màmá ìyàwó ẹ̀, màá wá feed yín back. Ẹ má jẹ́ ká tanra wa. Ọkùnrin kò sígbà tí wọ́n dáṣọ tí wọn ò rí lẹ̀ fi wá. Àwa obìnrin ní àsìkò kan wà tá àti ẹ̀ ní rí aṣọ dá débi tá a máa rí lẹ̀ fi rà wọ̀. Ilẹ̀ Danabit Homes and Properties, ilẹ̀ wọn tó wà ní Ẹ̀pẹ́ Kétu lẹ́gbẹ̀ẹ́ Corn Oil, ó ń tà wàràwàrà ní first 2 weeks, 1.7 million promo ó ń lọ lọ́wọ́. Gbogbo ẹ̀yin tí ẹ ti bá wọn ralẹ̀ náà, àǹfààní ti dé láti tún jẹ àǹfààní lórí ilẹ̀ yìí o. Ẹ mọ̀ pé Danabit òdú ni wọ́n ń ṣàìmọ̀fólóko. Gbogbo ẹ̀yin tẹ́ẹ̀dẹ̀ ti gba ilẹ̀, ẹ̀yin náà mọ̀ wípé gbà bẹ́ẹ̀ débẹ̀ ni. Danabit Homes and Properties, ilẹ̀ wọn tán ṣẹ̀ sí Ẹ̀pẹ́ ló wà ní Kétu ní Ẹ̀pẹ́. Ó dẹ̀ ẹ tún lè gbọ̀nà yẹn wọ Ìkòròdú. 1.7 million ní for first 2 weeks. After 2 weeks, ó máa di 2 million. Àǹfààní wà láti san lẹ́ẹ̀mẹ́ta, àǹfààní wà láti sanwó díẹ̀díẹ̀ tó bá bá mi sọ̀rọ̀. Ẹ wá pè mí sórí nọ́mbà mi, +44 7404851234, +44 7404851234. Ẹ tó bá di lọ́la, a máa ṣe máa gẹṣin lọ fún àwọn tó wà nílùú London nìkan, ọkùnrin àtobìnrin tó wà ní London and America, kò kan Naija. Ẹ mọ̀ pé mo ṣe Naija last time. Ọkùnrin àtobìnrin America, a máa ṣe máa gẹṣin lọ, torí àwọn tó tiẹ̀ ń pè mí nínú inbox, àwọn obìnrin, àwọn ọkùnrin, máa wọ̀ pé ń bolẹ̀ máa ń wà nígbà tí mo bá ń ṣe máa gẹṣin náà, máa sọ pé gbàtẹ́ pé Naija nìkan ni mò ń dá lóhùn. Kò rí bẹ́ẹ̀, ó máa ń sú mi. Mo mọ̀ wípé ṣe rí orí website yẹn, ó pè yín, ó pè yín ju pé kẹ́ wá online lọ. So máa gẹṣin lọ fún London and America, ó máa ṣẹlẹ̀ lọ́la lágbára Ọlọ́run. Ẹ gbọ̀kẹ́ tó wá, ẹ ti lọ register lórí Ṣàbàríkòlò. Gbogbo ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ ra lẹ̀ Danabit náà, ẹ jọ̀ọ́, ẹ má hesitate láti kàn sí mi fún ilẹ̀ wọn tí wọ́n ṣẹ̀ já. Ilẹ̀ Danabit kò ń ṣe ilẹ̀ eléyìí tó ṣẹ̀ já yìí, rà á kó o dẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa kọ lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Fọlákẹ́ Adéòtí, I am promising you now that I will call the mom and I will feed everybody back. Ìyẹn màá ṣe yẹn fún yín. So màá feed yín back, màá jẹ́ kẹ́ gbọ́ nǹkan tí màmá ọmọ yẹn bá sọ. À á lè mọ ẹni tó ń parọ́, à á dẹ̀ lè mọ ẹni tó ń sa òótọ́. Till I come your way again tomorrow, Dele Gideon, Abesin Franca and everyone on this platform, ẹ káàsán, ẹ ṣé, ó dàbọ̀.